Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Àwọn bá ń jáyé kí wọ́n tó gbàdé òde o. Bẹ́ẹ̀ni ìjòyè ń jáyé kí wọ́n tó gbàlẹ̀ pẹ̀ lọ́rùn o. Àwọn bá gbáyé kí wọ́n tó gbàdé òde o. Ìjòyè ń gbáyé kí wọ́n tó gbàlẹ̀ pẹ̀ lọ́rùn o. Àmútọ̀run wá ládé oko, gbọ́dọ̀ kí ẹ̀kú ọkọ̀ ògo. Aṣọ́dá ògo, aṣọ́dá ògo, má lo àtúntà o. Olómi funfun báláwẹ́ tí rògbò tútù. Àdá tí rògbò tí rògbò lè ṣe ṣòro.
Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Adóni má gbẹ̀jẹ́, adóni máa sì rẹ́kún o. Onínúure tí ń dóko méjì pọ̀. Kí ló dé tẹ́ fi ń ṣe báyìí? Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Who is calling me? Mo mọ̀ kó tún máa padà pè mí. I'm gonna block him. Ó máa padà pè mí. I know. Good.
Zàzú tó bá ń jókòó rẹ̀ ṣòkòtò.
Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Àwọn bá ń jáyé kí wọ́n tó gbàdé òde o. Bẹ́ẹ̀ni ìjòyè ń jáyé kí wọ́n tó gbàlẹ̀ pẹ̀ lọ́rùn o. Àwọn bá jáyé kí wọ́n tó gbàdé òde o.
Àyìnkẹ́ Gold.
Ìjòyè ń jáyé kí wọ́n tó gbàlẹ̀ pẹ̀ lọ́rùn o. Àmútọ̀run wá ládé oko, gbọ́dọ̀ kí ẹ̀kú ọkọ̀ ògo.
Aṣọ́dẹ ògo, aṣọ́dẹ ògo láì. Ọlátì, thank you.
Olómi funfun báláwẹ́ tí rògbò tútù. Àdá tí rògbò tí rògbò lè ṣe lè ṣe.
Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Adóni má gbẹ̀jẹ́, adóni máa sì rẹ́kún o. Onínúure tí ń dóko méjì pọ̀. Adóni láyìí kó padà, olórúkọ àpèṣẹ roboto. Ajagun òbò, ajagun òbò láì fi tìbọn ṣe. Àparí tí rúgbọ́ ìrúmọlẹ̀ òbò. Òòṣà tí gòní tí gòní tòjó tẹran. Mùdùmùdù adùn oko tí ṣọkọ òbò. Pẹ́tẹ́kì ẹ bá mi pé olórúkọ àpèkùlùbọ́ ẹnu.
Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù? Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Àyìnkẹ́ Gold.
Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù?
Ajata.
Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn. Tani kí ni ó fò? Tá lójú ara ìsọnù?
Olórí ẹwà Yẹmí.
Wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Ṣaléwá, I love you too.
Tá lójú ara ìsọnù?
Yẹ́misí.
Kókólókó wòlòwò, ẹ pè wọ́n lórúkọ wọn.
Ṣìkìrì mìkì tí mú lọ́kọ̀ọ́jú fúkẹ́fúkẹ́. Ọ̀jàjà fìrì jàjàjà adé orí òkò. Oko ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí abala. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe o, alájípele ẹ̀san, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ẹjẹ́ ojú mi ṣe. Ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ kú dédé wòye, ẹ káàbọ̀ sábàlẹ̀ ètò yìí. Ètò yìí ò ní pẹ́ rárá, mo kàn ní kí sáré jáde ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ congratulate mi lórí àṣeyọrí mi.
Ẹ Ọlọ́run àṣeyọrí kò ní fi yín sílẹ̀. Gbogbo tí ẹ̀yin náà dáwọ́lé lórí á yọrí sí rere lágbára Ọlọ́run. Ẹ ò ní àfi nǹkan téèyàn bá fẹ́ ṣe lèèyàn máa ní ẹ òun ò ní time, ò ṣe kíní kan. Tó bá ti determine pé kíní yìí ò fẹ́ ṣe, determination ni the first thing tó ní láti ní. Once you are determined, you can achieve anything at all. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé. Ẹ àwọn ọmọ tí yín náà aṣoríire o, oríire tí yín kò ní padà di ìbànújẹ́. Ẹ mo dúpẹ́, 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 mo dúpẹ́ pé òkun. Mo kọ́kọ́ fẹ́ tẹ́ bá rí àkọlé nǹkan tí mo sọ yẹn, mo fẹ́ kẹ́ máa ronú sí i pé okòwò gẹ́gẹ́ bí obìnrin ló ti fẹ́ jídó, o kò fẹ́ jídó, o wá wò pé bó ṣe jí okó ìdó, èmi ò lè jí eléyìí dó, o máa tẹ̀ pa síbẹ̀ ni o. Òbòwò ló ti fẹ́ jídó gẹ́gẹ́ bí ọkùnrin tó ti jídó tó dẹ̀ ti tẹ̀ pa síbẹ̀, tó jẹ́ pé kí wá ní reason tó ṣe tẹ̀ pa síbẹ̀ gẹ́gẹ́ bí obìnrin? Ṣé nítorí pé okó yẹn dùn mọ́ ẹ, bóyá o ò ríyàn dún ẹ bẹ́ẹ̀, bóyá wọ́n tó ti wà ní ọkọ, bóyá wọn ò dún ẹ dáadáa, bí wọ́n tó ti lọ́kọ o ò rí èèyàn dún ẹ bẹ́ẹ̀ rí? Ṣé nítorí pé ọkùnrin yẹn ń tọ́jú ẹ, àbí kí ni nǹkan tó fà á? Ìdí tí mo fẹ́ ká ṣe léyìí ni pé pàápàá ẹ̀yin tẹ́ bá okó téèyàn bá jí lọ dó, that means pé ó ní ẹlòmíì ó kàn jí yẹn lọ dó. So ẹ sọ ìdí tẹ́ fi máa ń jí okó dó, so that àwọn ọkùnrin tí wọn ò ṣe déédéé, wọ́n á lè tàtàrà ẹ̀ ṣe déédéé. Àwọn obìnrin tí wọn ò ṣe déédéé náà, wọ́n á lè ṣe àtàrà ẹ̀ ṣe déédéé. Àmọ́ kí tó kọ́kọ́ mú ọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fi social media ṣe ibùgbé, tẹ́ fi wá ń tọrọ owó, ìtìjú ńlá gbáà ni pé tẹ́ bá ṣu tẹ́ bá tọ̀. Èmi ò encourage ẹ̀ lórí platform mi. Àti rí àwọn tó ti wá bá mi tí máa ní mi ò like máa bẹ̀bẹ̀ owó, àfi tó bá jẹ́ pé ó kàráǹgídá tẹ́ pé mi ò rí bí yí sí, tó yẹ pé àwọn fans mi gan wọ́n á mọ̀ pé yes, àwọn gan ló máa máa push mi pé Àǹtí Yinka, ẹ ṣe. But every little thing, pàápàá Ọlọ́run á ṣàánú ẹ̀yin Nollywood. Gbogbo àwọn ẹ̀yin Nollywood náà, mo fẹ́ kẹ́ lọ class ara yín. Ẹ máa mọrú àwọn obìnrin tẹ́ ń bá jáde, àti ẹ̀yin ọkùnrin náà. Obìnrin tó bá ti jẹ́ alábọ̀dó, tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò lè tó gbangba sùn lọ́wọ́, ẹ yé do mọ́, ẹ yé do mọ́. Lára àwọn condition tẹ́ fi máa máa dó obìnrin, obìnrin láti ní iṣẹ́ lọ́wọ́. Anything lè ṣẹlẹ̀ sọ́kùnrin tó ń dó ẹ. Ọkùnrin lè dó ẹ kó sá lọ gan, kó lóyún, kó má lè dá tọ́mọ. Obìnrin tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, ẹ yé dó wọn mọ́. Ẹ̀yin Nollywood gbọ́n dà pé ẹ fẹ́ ẹ class ara yín. Ọlọ́run ti pọ́n yín lé. Àwọn aṣọ ọ̀pọ́nlé yín, ó dàbẹ̀ ni pé ṣẹlẹ̀ fi ń gbálẹ̀ báyìí, ẹ ń fi aṣọ ọ̀pọ́nlé yín, ẹ fi ń wọlẹ̀. Ẹ àwọn American actors and actresses jẹ́ rí wọn kọ́ máa bá kẹ́lòmí kéèyàn kan máa yọnu sí wọn anyhow. Ẹ ní láti class ara yín, ẹ ní láti túra yín mú, ẹ ní láti bá ara yín sọ̀rọ̀. Gbogbo àwọn ibi tẹ́ ẹ lọ, àwọn ibi tẹ́ ẹ ń tẹ̀sẹ̀ sí yẹn, mo mọ̀ pé nígbà míì èèyàn lè má mọ ibi tí ó ń lọ, èèyàn lè má rò pé òun máa great, kó dẹ̀ déédéé lọ bá rẹ̀ lókè. Ẹ máa wu ìwà ọ̀la sílẹ̀ nínú ìwà ìní tẹ́ bá ń wù, torí ẹ mọ ibi tí Ọlọ́run mú yín lọ, ẹ mọ ipò tẹ́ fẹ́ dé. Ìgbà tẹ́ bá ti lọ rin àwọn ìrìn kan tó máa dọ̀tí yín lọ́jọ́ iwájú, ẹ try láti ṣọ́ ìrìnrìn, ẹ try láti ṣọ́ òbòdó, ẹ try láti ṣọ́ èèyàn kẹnu sí tó ti yẹ yín, torí ẹ mọ ibi tó lọ́run mú yín lọ. Iṣẹ́ tẹ́ bá ti gbámú, ẹ máa ṣe jẹ́jẹ́jẹ́. Ẹ lọ mọ àwọn ọmọ tí wọn ò tó ti létò, àwọn ọmọ tí wọn ọwọ́ wọn ò tó ẹnu. Ọkùnrin mi àti rore ẹ̀ pín pé òun ò lè débi gíga, Ọlọ́run á dèdè gbé débi gíga. Ibi ìrìn tó lọ rìn láàárọ̀ ọjọ́ ayé ẹ̀ ló máa fà á ṣubú tí ò bá ṣọ́ra. Ẹsẹ̀ tó lọ gbé nígbà tí ò mọbi tó ń tọ́lọ́hún mú òun lọ, ẹsẹ̀ yẹn ló máa padà tí ṣubú, ìrìn yẹn ló máa padà tí ṣubú. Ẹ máa ṣọ́ ìrìnrìn, ẹ máa ṣọ́ òbòdó, ẹ máa ṣọ́ ibi tẹ́ ẹ bá fẹ́ yà sí, torí pé ẹ mọ ibi tọ́lọ́run mú yín lọ. Nǹkan tó bùyàn lójú, tó tìyàn lójú, nǹkan tó fa ìràwọ̀ yín, tó ba ìràwọ̀ yín jẹ́ ni pé kóbìnrin kan máa wá kò tọ́jú ọmọ o, kò ṣe kíní. Àwọn obìnrin yẹn ò dẹ̀ ní sọ nǹkan tí wọ́n ṣe. Kò sẹ́ni tó máa fún lọ́kọ́, ó máa ró síwájú ara ẹ̀ ni. Ọkùnrin tó níyàwó mi, tó lọ́mọ mi, tó dẹ̀ ń tọ́jú wọn, tí ò ṣúdáwọ̀, bóyá o ti fẹ́ fìtìná tí ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ló ṣe sá fún ẹ. Ẹ ní sọ nǹkan tẹ́ ẹ ṣe, ẹ ní sọ nǹkan tẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kò ń ṣe, ẹ má jẹ́ ká fi social media wá di pé tó bá ti lè tí òbú ẹ bá ti gba okó, ọwọ́ ẹ̀ láti lè lọ ṣiṣẹ́, lọ wá ṣẹ́ṣe, lọ pa, lọ ta pure water. Nígbà tí èèyàn bá ní ọmọ kan tó ń sunkún pé wọn ò bá òun tọ́jú ẹ̀, àwọn tó lọ́mọ mẹ́rin ńkọ́? Àwọn tó lọ́mọ márùn-ún ńkọ́? Ẹni tó lọ́mọ kan tó ń sọ pé ẹ̀jẹ̀ ṣàánú mi, ẹ wo ibi tí mò ń gbé. Ibi tó ń gbé yẹn gan tiẹ̀ da, ibi tó ń gbé yẹn gan ẹlòmíì ò rí bẹ́ẹ̀ gbé. Ìkan nínú àwọn tó ń ṣe show lórí social media níjẹta, ó send ibi tí màá bàbá ẹ̀ sùn ní orí títì, ó send ẹ̀ sí mi. Ó ní, "Àǹtí Yinka, ẹ wo ibi tí bàbá mi sùn, my father is homeless."
Ibi tí wọ́n tiẹ̀ sọ pé òun gbé yẹn, ẹ wá ní ẹ ó wá ẹ rí, ó ń ṣe, ó wá ń ṣe, ó ń ṣe make believe, ó ń ṣe kíní kan lórí social media, kò tọ́jú ọmọ. Ọmọ mélòó lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀? Go and work, ẹ lọ ṣiṣẹ́. Gbogbo àwọn tẹ́ ń gbé ẹjọ́ yín wá bá gan, mélòó ni ọkọ wọn bá wọn tọ́jú ọmọ? Mélòó ló lè fọwọ́ sọ̀yà pé ọkọ òun ló ń bá òun tọ́jú ọmọ? Ẹ wá pull down ẹni tẹ́ ẹ lẹ́ bímọ fún, ẹ wá pull ẹ down lórí social media, ẹ wá dọ̀tí ẹ. Ẹ tí ẹ wá, ẹ mọ̀ pé tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, tọrọ àlùbáríkà fáwọn ọmọ tẹ́ ẹ gbé dání, ọmọ tẹ́ ẹ bí fún àdàbí tí ò bá sí ẹ̀jẹ̀ ọkùnrin yẹn lára ọmọ yẹn. Ẹ tọrọ àlùbáríkà fáwọn ọmọ yẹn. Tó bá dọjọ́ iwájú, táwọn ọmọ bá ní problem, ẹ ti gbàgbé nǹkan tẹ́ ẹ ṣe. Ègbé á ti regbé, ègbé á ti repè, ẹ ti gbàgbé nǹkan tẹ́ ẹ ṣe. Àlùbáríkà àwọn ọmọ yẹn lẹ fi ń ta àfàlà. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbé àwọn ọ̀rọ̀ pé ẹ̀wọ̀n ọ̀gbọ́n tọ́jú ọmọ o, wọ́n tọ́jú ọmọ, tínú yín ń dùn. Ee, bí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀. Inú yín dùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá yín ṣe eré yẹn, tó bá yín ṣe kíní yẹn ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn lè ti kú tán. Ẹ lè má rí ẹlòmíì mọ́. Ẹ ń ba àlùbáríkà àwọn ọmọ yẹn jẹ́. Àlùbáríkà àwọn ọmọ yẹn lẹ̀ ń bàjẹ́. Ẹ ń mú ọlá àwọn ọmọ yẹn, ẹ fi ń gbo ilẹ̀. Nǹkan tó work fún ẹ, nítorí lágbájá gbé ọ̀rọ̀ ọkọ ẹ̀ wá sí social media, wọ́n bá drag ẹ̀, wọ́n drag ẹ̀ tọmọtọmọ, ó work fún, kò mean wípé ó máa work fún bí. Ọmọdé bùrókò, ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Ìwọ tó bá bẹ́ẹ̀ drag ẹni tó ní ẹ̀jẹ̀ lára ọmọ tó bí, ẹ̀jẹ̀ wà lára ọmọ tó bí tó gbé wá, tó wá bẹ́ẹ̀ drag, nígbà tí ẹ̀sùn ẹ̀ bá dé, ó ti gbàgbé nǹkan tó ṣe. Ọmọdé bùrókò, ọmọdé bùrókò, ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Ẹ má tọra yín. Kò sí kẹ bí ajá bá pẹ́ láyé, ẹran ògún ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, àlùbáríkà àwọn ọmọ yẹn lẹ fi ń tàfàlà. Ṣé mi ni mi ò ní rí sọ ni, àbí wọ́n ni ò ní rí sọ? Kò sẹ́ni tó máa lù níṣù níkù náà máa kùlù bọ́ ẹnu ẹ̀ tí ò ní rí sọ pé nǹkan báyìí lọkùnrin ṣe. Kò sí. Nǹkan tí mi ò fọwọ́ sí ni pé kó má lu ọmọ, má lu ìyàwó ẹ, bọ̀ wípé ẹgbẹ́ ọmọ ẹni tó bí ọmọ, ẹ̀jẹ̀ wà lára ẹ̀, àlùbáríkà àwọn ọmọ yẹn lẹ fi ń tàfàlà. Ìgbà tó bá máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àwọn ọmọ yẹn gan lè ti má rí kọ́ wà nílé ọkọ, wọ́n lè ti máa bímọ, ó lè má ṣẹlẹ̀ lórí àwọn ọmọ yẹn gan, lè jẹ́ ìran kẹta àwọn ọmọ yẹn ni. Ẹ ti fi ègún sílẹ̀ lórí àwọn ọmọ yẹn already, torí pé ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tó náà bá ti ṣe àmì sáàárín òun àti obìnrin tí wọ́n bímọ, tí ò bá ní jẹ́ òun, kò ní jẹ́ òun. Tí ò bá ní jẹ́ ọkùnrin yẹn, kò ní jẹ́ ọkùnrin yẹn. Àìmọye ọkọ àtìyàwó tó wà nílé for years tí wọn ò bímọ fúnra wọn, wọ́n dẹ̀ ń dóra wọn, wọn ò dẹ̀ lóyún àárọ̀ àtàlẹ́ rí. Ọlọ́run ò ṣàmì sí. Tí Ọlọ́run bá ti lè ṣàmì sí ìbálòpọ̀ wa àti ọkùnrin tí ó ti ní oyún nínú, tó ti bímọ, kó gba kádàrá ni. O ò lè dájọ́ lọ́wọ́ ara ẹ̀, jẹ́ kọ́lọ́run kó dájọ́. Àìmọye ọkùnrin tí ò bá ṣe síbi tó ti tó fẹ́ jẹ́ níbi tí ò ti ṣe sí, nígbà míì ikú máa ń mú wọn lọ, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Má wàá fi ìgbóná ara tiẹ̀ kó fi ba àlùbáríkà àwọn ọmọ tí o bí jẹ́, àfi tí ò bá sí ẹ̀jẹ̀ bàbá yẹn lára àwọn ọmọ yẹn. Tí ẹ̀jẹ̀ bàbá yẹn bá wà lára àwọn ọmọ, wò ó, má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́. Blood of Jesus times 100 cannot, kò lè wipe it off, torí Ọlọ́run ò kì í ṣe bí, Ọlọ́run ò ń ṣèkà. Ìwọ ló fúnra rẹ fọwọ́ ara ẹ bàlùbáríkà àwọn ọmọ yẹn jẹ́. Ọlọ́run lòun ò bí ọmọ, ó ní ṣùgbọ́n òun bí ẹ̀san. Kò sí bó ṣe lè ṣe nemesis, kò sí tí òfin ní padà wá sọ́dọ̀ ẹ̀. Tó bá ti ń gbé àwọn ọmọ yẹn, tó o ti ń jẹ́ kó máa ṣépè fún bàbá wọn, tó o ti fi pé òun drag bàbá wọn, òun drag wọn, òun drag ẹ̀, àlùbáríkà àwọn ọmọ tó ti ara bàbá yẹn jáde lọ́wọ́ ẹ̀ lòún bàjẹ́. Ọlọ́run jẹ́ ó jèrè wọn. Kò sí obìnrin tó bá lù lẹ́nu tí ò ní rí sọ. Kò sí obìnrin náà tó máa ní òun ò rí sọ pé nǹkan báyìí lọkùnrin ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ àgbà, obìnrin tí ọkùnrin bá kọ́kọ́ fẹ́, wọ́n máa ń bá yàbọ̀ ń bẹ̀ ni. Ìgbà táwọn méjèèjì bá ti ń dàgbà, ìgbà táwọn méjèèjì bá ti ń dàgbà náà máa meet ọkùnrin àgbàlagbà. Ọkùnrin àgbàlagbà yẹn náà kò mí pé òun náà ò ti ní lọ́wọ́ rí in the past, but age máa ń gba àwọn nǹkan míì, age máa ń rectify àwọn nǹkan míì, age máa ń set àwọn nǹkan míì.
Age máa ń set àwọn nǹkan míì, ó máa ń reset nǹkan. Age máa ń kọ́, ó máa ń àwọn ọkùnrin, ọkọ àtìyàwó ẹ̀ rí pé àwọn tó bá marry, tó bá ṣẹ̀ṣẹ̀ marry, wàhálà máa ń wà láàrin wọn. Tọ́lọ́run bá jẹ́ kó scale through, kó dàgbà, wọ́n á padà rectify ẹ̀. Tí ò bá ti ní nínà, tí ò ti ní pé wọ́n ń bá tẹ̀ emotional ẹ̀ ẹ̀ wọ́n ń bá tara wọn emotionally, tí ò ti ní nínú. Ṣùgbọ́n tó bá wá túká, ẹ rí pé tí ọkùnrin yẹn bá lọ padà fẹ́yàwó mi, àbí tóbìnrin lọ padà fẹ́ ọkọ mi, wọ́n máa ń lè scale through, torí àwọn méjèèjì ti wà, maturity ti setting. Obìnrin ti mature sí, obìnrin ti dàgbà sí, ọkùnrin náà ti mature sí, ó ti dàgbà sí, ó ti bá rẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa ń lè wọ́n máa ń lè wọ́n marriage yẹn máa ń wà successful ju tó bá marry ní kékeré lọ. So ìwọ tó wà in the attitude, ọkọ mi olórí burúkú ni ó fún mi lóyún kò tọ́ àwọn social media náà, èyí tó máa ṣépè àṣépè olórí burúkú bàbá àtọ̀ olórí burúkú òun ló bí ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ bàbá tó ń pè lólórí burúkú, ẹ̀jẹ̀ olórí burúkú ló wà lára ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ bàbá tí wọ́n ń ṣépè fún, ẹ̀jẹ̀ bàbá wèrè, ẹ̀jẹ̀ bàbá wèrè ló wà lọ́wọ́, ló wà lára ọmọ ẹ̀. Ẹ̀jẹ̀ wèrè ọkùnrin, ẹ̀jẹ̀ kíní kan kò wà responsible, ẹ̀jẹ̀ ọkùnrin tó ti pé wèrè ni, ẹ̀jẹ̀ ọkùnrin tó ti ṣépè fún, ẹ̀jẹ̀ yẹn ló wà lára ọmọ ẹ̀. So ọmọ ẹ̀ náà, the same thing ni. Ẹ̀jẹ̀ tó kan náà lẹ́jọ́ sí ẹ̀. Ẹ̀jẹ̀ ọmọ, ẹ̀jẹ̀ bàbá ọmọ ẹ̀ tó ń ṣépè fún kò tiẹ̀ ní kàn wọ, torí ṣo mọ̀ pé tó bá lọ ṣe DNA, tí bàbá ló máa sábà dọ́gba. So ẹ̀jẹ̀ tó wà lára bàbá tó ń pè lólórí burúkú yẹn, ọmọ ẹ̀ náà pín nínú ẹ̀jẹ̀ yẹn. Bàbá tí wọ́n ń pè lólórí burúkú, ọmọ tó o bí fún bàbá olórí burúkú, tó o bá tó o gbé wá tó fi ń pè lólórí burúkú, ọmọ ẹ̀ náà pín nínú ẹ̀jẹ̀ olórí burúkú. Ọmọ ẹ̀ náà pín nínú ẹ̀jẹ̀ olòṣì. So àlùbáríkà ọmọ ẹ̀ òun ló ń rọ̀, ìwọ ló ń bayé ọmọ yẹn jẹ́. Àlùbáríkà ọmọ ẹ̀ ló ń bàjẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà in the attitude pé kẹ́ máa gbé wọn wá, kọ́ máa bá yín gbé wọn ṣépè, tẹ́ ẹ dẹ̀ ní ọmọ wọn lọ́wọ́, àlùbáríkà ọmọ lẹ̀ ń bàjẹ́. Ẹ ṣàánú àwọn ọmọ tẹ́ ẹ gbé dání. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe. Ohun tó yẹni ló yẹni, okùn ọrùn òun yẹdìyẹ. Nǹkan tó ń tìyàn lójújọ lè lọ́wọ́. Ẹ lọ ṣiṣẹ́. Ẹ má capitalize lórí social media. Ẹ má lo social media as pull down syndrome pé ẹ fẹ́ fi bring ọkọ yín down, kẹ́yìn pé kẹ́yìn lè gòkè kẹ, nítorí pé ẹ fẹ́ gòkè, ẹ wá fẹ́ tẹ, ẹ fẹ́ tẹ ẹni tó ẹ bímọ fún, ẹ fẹ́ tẹ lórí mọ́lẹ̀ nítorí pé ẹ̀yin fẹ́ gòkè. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe. Oko òbò tó bá ti gba oko, ó yẹ kó lè gba responsibility. Òbò tó bá ti gba oko, wọn ò kí ń ṣọ̀dẹ̀. Tó o bá fẹ́ lóyún, máa lo prevention. Tó bá dẹ̀ tó bá lò, tó bá rántí lò pé oko pàjáwìrì ló lọ dó, tó bá dàárọ̀ ọjọ́ kejì, lọ lo morning after, lọ lo oògùn láti fi prevent ara ẹ. Kò ń ṣe dandan ni fẹ̀kọ̀tẹ́lẹ̀. Ẹ ní obìnrin tó bá fi oyún tie ọkùnrin down, complex ti pa ayé ọkùnrin yẹn, ti bàjẹ́, complex ti pa, ó wà sure of ara ẹni. Ó yẹ ọkùnrin ló yẹ kó máa bẹ̀ẹ́ pé kó lóyún. Ìwọ kọ́ ló máa lọ lóyún, ló máa sọ fọkùnrin. Ó ti mọ̀ pé kò fẹ́ fẹ́ o, pé tó bá ti lóyún á gbà á. Ààrẹ àmọ́ ti lóyún, àbó òṣìèrè ní oyún wo ló ní? Ọkùnrin láti máa bẹ̀ẹ́ pé kó lóyún fóun ni. Kó lóyún báyìí, kọkùnrin celebrate ẹ, kó gbé ẹ jáde, kó gbé ẹ lọ jẹun torí pé o lóyún fún. Kò ń ṣe wípé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbé kinní wá síbí, mi sọ̀rọ̀ nípa ẹ̀, mò ń sọ̀rọ̀ generally ni. Thank you, Àyìnkẹ́ Gold. Kò ṣe pé bóyá kó wá lóyún, kó lóyún, kó wá lọ gbé sọ́kùnrin lọ́rùn, mo ti lóyún o, káwọn ní olòṣì ta ló fóyún. Ẹni obìnrin tó bá ti fi pé oyún ni weapon tó fẹ́ fi tie ọkùnrin down, wèrè ni. Ìgbà tí oyún òbò ò bá dẹ̀ rí oyún àti lò as a weapon, ó dẹ̀ wá lóyún nìyẹn. Kí ló dé? Ṣé ò lè tọ́mọ ni? Lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́. N tó work fún A, ó lè má work fún B. And gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà ní pé kinní kan tó máa máa ṣépè fún bàbá àwọn ọmọ yín, ẹ̀jẹ̀ kan náà ni bàbá àwọn ọmọ yín àtọmọ yín ṣíà. Tó bá ṣẹlẹ̀, abánidébẹ̀, abánidá kì í bá ní dá sí, abánidá sí, ìbánidébẹ̀, abánidébẹ̀, ìbánidá sí. Torí tó bá ṣẹlẹ̀, egbé lè ti regbé, kégbé ti regbè, ẹ̀yin gan lè ti gbàgbé, àwọn tó sọ lè ti gbàgbé. Ẹ wá máa pe Ọlọ́run gbà yẹn, Ọlọ́run jó dá yín lóhùn torí nǹkan tẹ́ ń ṣe yìí. Ah, ẹ yọ, ẹ rọra, ẹ má jẹ́ kí wọ́n máa fi ẹnu tó bá ti mọ̀ pé tó bímọ fún ni lóòótọ́ lóòótọ́ òun ló bí ọmọ fún. Ah, ìwọ̀nba lèèyàn ń run ní dé egungun mọ́. Tó o bá tiẹ̀ ti torí ẹni tó o bí fún ṣàánú ẹ̀, ti torí ọmọ tó o bí kò ṣàánú.
Títorí ọmọ tó bí, torí àlùbáríkà ọmọ yẹn, má fi tàfàlà torí nǹkan tí ìwọ máa jẹ. Má fi àlùbáríkà àwọn ọmọ ẹ ta àfàlà nítorí nǹkan tó máa jẹ, torí ọrọ̀ ayé àti nǹkan tó fẹ́ kó jọ, àti nítorí pé o fẹ́ gba owó lórí social media, kó má máa fi àlùbáríkà àwọn ọmọ ẹ ta àfàlà. Kí ẹ wá kó gbé bàbá ọmọ ẹ ṣépè, kí bí wá kó gbé bàbá ọmọ ẹ ṣépè. Ẹjọ́ ń pin ni, torí ẹ̀jẹ̀ kan náà ló wà lára ọmọ ẹ àti bàbá ọmọ ẹ. Ìyẹn gbọ́ títà, ó jókòó. Lóòótọ́ ni wọ́n sọ fún mi pé àwọn ará Ìbàdàn, pé oko wọn ó máa ń wú ọṣẹ. Mo wá fẹ́ sọ wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ìlú wo ló mọ̀, ìlú wo ló lóko tó dáa jù lọ́wọ́ fún àyìn obìnrin tẹ̀títọ́ oríṣiríṣi wò? Ìlú wo ló ní oko tó dáa jù lọ́wọ́? Ìlú wo lẹ dójú lẹ dórí tẹlẹ ní ah, tí bá dé, tí bá tuntun ní ayé wa, mo fẹ́ kí ìlú yìí máa wá ọkùnrin nílùú ìtorí wọ́n máa ń lóko gidi lọ́wọ́? Ìlú wo ló dórí torí bẹ́ẹ̀? Then oko wo ló dórí tó jẹ́ wípé o kò fẹ́ do, pé kò do kò yọsẹ̀, o dẹ̀ rí pé bó dẹ̀ ṣe débẹ̀ o ò lè yọsẹ̀ mọ́? Ìdá o ti má rí o, ìdá o tí má rí o, pé o fẹ́ do o, o fẹ́ débẹ̀ kó yọsẹ̀ ní o dẹ̀ débẹ̀ o dẹ̀ lè yọsẹ̀ mọ́. Atọ́kùnrin àtobìnrin, wo lẹ ti ṣe? Ẹ jẹ́ bá mi pin nọ́mbà mi, Àyìnkẹ́ Gold, +447404851234, +447404851234. Ìlú wo ló ti dórí tó o gbádùn nínú àwọn ìlú tó ti dórí? Èwo ló rò pé bíyá oko wọn ṣe kinní jù? Then oko wo ló ti dórí tó kàn fẹ́ jídó, ṣùgbọ́n torí pé ah, mi ní lè yọsẹ̀ ńbẹ̀, kí ni reason tó ṣe lè yọsẹ̀? Ṣé ó tọ́jú ẹ ni àbókò yẹn ló dùn mọ́ ẹ? That's the number to call, +447404851234. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń call nígbà tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ ká máa respect ara wa. Tí bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tẹ́ bá ń call, kí lẹ fẹ́ kí n sọ? Ẹ fẹ́ dá ọ̀rọ̀ yẹn mọ́ mi lẹ́nu. Thank you. One love. +447404851234. That is the number to call. Pé ìlú wo náà ló kó tó dáa jù lọ́wọ́? Ìlú wo ló ti dórí? Ìlú wo ló ti dórí? Mo máa ṣe matchmaking, manual matchmaking ní end of this month on this platform. Hello.
Hello.
Hello, ìyá mi.
Hello, màmá, ẹ káàsán máa.
Ẹ káàsán, ìyá mi, ẹ gbóhùn sókè. Oh. Ìlú wo ló ti dórí tó fi pé ah, tó bá tún tilé ayé wá tó fẹ́ dóko wọn? Then okó wo ló ti dórí tó fi pé kò fẹ́ sáré ṣàjẹ, ṣùgbọ́n o find ara ẹ pé o ò lè lọ? Kí ló wá ṣe? Then kí ni reason tó ṣe lè lọ? Ṣé ọkùnrin yẹn, ṣé ó kẹ́ ẹ dáadáa ni? Ṣé ó tọ́jú ẹ dáadáa ni? Ṣé ó dó ẹ dáadáa ni yàtọ̀ sí? So that is the number to call. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ṣé mo kọ nọ́mbà yẹn dáadáa? Thank you, Mariam Ọláwùnmí, ẹ ṣé gan, ẹ ṣeun, ìṣeun òye mi. Hello, hello.
Hello.
Yeah, mo rí pé ẹ pè mí.
Hello, Àǹtí Yínká.
Yes, ìyá mi.
Bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín. Oh, wọ́n ti cut ẹ̀. Hello, hello, hello.
Hello.
Nígbà tá à ń pè, tá à ń dáhùn yín lóhùn. Hello.
Hello, Àǹtí Yínká.
Yes, mo ń gbádùn yín.
Ẹ wo, Ẹdó ló dùn jù, Ẹdó.
Ẹdó, oko Ẹdó ló dùn jù.
Ah, ọ́fíìsì yẹn bad.
Ẹ fún wa ní sórí, kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Hello.
Hello, àǹtí Yinka.
Hello, mo ń gbádùn yín yẹ.
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Program tẹ̀ ń bá lọ náà ni pé okó téèyàn bá dórí.
Ẹ tó jẹ́ pé ẹ kò fẹ́ jídó ni o, ẹ wá rí pé ẹ lè filẹ̀.
Ẹ wò ó, mo dó. Ah, ẹ wò.
Mi like àwọn tó ń já call, ẹ jẹ́ ká gbọ́.
Èmi àti mo kàn fẹ́ sáré jídó ni torí boyfriend ọkọ mi àti fiancé mi ò sí nílé.
Ok, ọkọ yín ò sí ilé, ẹ wá fẹ́ sáré jí okó yẹn
Ẹ wò ó, mo sá tán síbẹ̀. In fact, mo fiancé mi ò sí nílé.
Ok, ẹ̀hẹ́. Má já call yẹn, jẹ́ ń gbọ́.
Lẹ́nu ijọ́ 3 ìgbọ̀n mi àti ẹ̀ jà, mi ì mọ bí ṣe mo èmi mọ́ra, mi ń dédé bẹ ọkùnrin, mi ì mọ bó ṣe ń bẹ ọkùnrin. Mo wà force láti lọ bẹ̀ fúnra mi.
Ok, ẹ lọ jídó ni o.
Torí mi ì lè fi okó yẹn lẹ̀.
Ah, bí kí lè máa ṣe fún
Mo lọ jíjó ni mo kódà alẹ́ gan ni mo fi lọ, mo ní láti tún.
Ah, àwọn tó ń pè mí, ẹ má jẹ́ ṣépè fún mi o.
Pé mi ni mò ń lọ. Alẹ́ alẹ́ pátápátá ni mo fi sáré lọ.
Kí ló dé? Kí ló wà nínú oko yẹn tẹ́ fi lè filẹ̀, tẹ ẹ kọ̀ lọ jídó lẹ wá tẹ pa síbẹ̀? Kí ló wà ń bẹ̀?
Ah, kódà in fact, kò tún ṣọmọ Nàìjíríà gan, another state, another country ni, she understand? But nǹkan tó wà nínú okó yẹn ni pé ṣé tí okó yẹn bá wọ abẹ́ mi, ah, ó máa ń dúró tán, mo máa ń fìlẹ̀ pé ó dúró, ẹ̀ mọ̀ kí nǹkan wọnú ara èèyàn, kéèyàn mọ̀ pé nǹkan wọ ara èèyàn. Mi in fact, 100% ló fi ju ti fiancé mi lọ, because kò ń ṣe àti tí bọ̀bọ̀ yẹn, number one, kò ó class ẹ̀ lò gan sí mi, kò ń ṣe tí mo lè fi yangàn pé tí mò ń dé tẹ́lẹ̀, but ẹ gbàgbé, mo tá tán ni. Tí bá fẹ́ lọ gun tọ́dọ̀ ẹ̀ náà, alálẹ́ náà ni máa sì ń lọ, mi kì í lọ lójúmọmọ. Kò kí ń fún mi lówó, kò kí ń ṣe anything, but mi kì í bẹ ọkùnrin gan, mi ì mọ bó ṣe ń bẹ ọkùnrin nínú relationship. Tó bá ṣẹ̀ mí báyìí, máa tún bẹ̀ ẹ́ torí ọkọ yìí.
Ok, tẹ bá wá lọ fẹ́ ọkọ yín, fiancé yín sìn, ṣe máa lè fokó yẹn lẹ̀?
Mo tún máa ń bẹ̀, mo máa ń tẹ̀tẹ̀.
Ṣe máa lè fokó yẹn lẹ̀ tẹ bá fẹ́ ọkọ tán báyìí tẹ́lẹ̀ lẹ ní?
In fact, àǹtí ká mo ti develop interest ìfẹ́lẹ́ yìí o, mo ti dìbò torí ẹni tí mò ń fẹ́, tí mò ń fẹ́ yìí, number one, kò ní time. Ìkejì, kò tún ṣe èèyàn tó tún máa ń gbélé. Ìkẹta, tó bá tún dé náà, ṣúkẹ́ṣúkẹ́ ni ó tún ti lọ. Tó o mo rí, mo kàn rí pé wò ó, jẹ́ kí n dànù ìjà yà pàtó pé àwọn parents mi ti mọ̀ ọ́, wọn kò ní mínì. Ọlọ́run ní sọ pé bẹ́ẹ̀ náà la máa parí ẹ̀sìn, because mi ì lè fẹ́yàn kí tún máa yàn lè.
So kí lẹ wá fẹ́ ṣe é ṣe máa fi fiancé yín lẹ̀?
So wọ́n tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ṣe máa fi fiancé yín lẹ̀ ni?
Kí ń wò náà ni, but pé mo ṣì ń wò náà ni, but èmi ò lè fókó ilẹ̀ o.
Bọ̀ Ẹ bọ ẹni okó tẹ̀ lè fi sílẹ̀, ẹni kò ní class. Ah, àwọn tó máa ń pè yín ṣá. Ah. Hello, ẹ wí tẹnu yín, ẹ jẹ́ a gbọ́. Hello.
Hello.
Ohun yẹn gan, àwọn ohun tí ò kí ń ṣe kinní náà máa ń pè bẹ́ẹ̀ yẹn. Bàbá máa wí tán sáà ní mò ń wá yàwó ni, mo ní kí n pè yín pé mò ń wá yàwó ni. Àwọn ohun tí ó máa ń pa spirit èèyàn. Hello.
Hello ma.
But ẹni oko eléyìí, ẹni ọkùnrin yẹn, ẹni kò ní class.
Ma?
Ẹni kò ní class.
Ẹ̀ẹ̀kan tí mo lè sọ pé kò ní class ni pé mi ní parọ́, orí net mo wà. Bọ̀bọ́ yẹn jẹ́ ọ̀tẹ̀ pé ó dọ̀tí, you understand? Tí bá lọ bẹ̀ mí, mo ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe àwọn arrangement kan bíi kí n bá gbálẹ̀, kí n bá fọlẹ̀, kí n bá tún lè ṣe. So dirty, you understand? So mi mo ṣẹ̀ṣẹ̀ wá ń clean àwọn, mi ṣe ń ra perfume, mi ṣe ra kán fún ẹ̀ tí gẹ̀ẹ́tì àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Bọ̀ ṣé ẹ máa wá fẹ́ nísìnyí ni?
Èmi mo ṣẹ̀ṣẹ̀ ra.
Torí ṣé máa fẹ́ Ṣé máa fẹ́ nísìnyí torí okó yẹn ni?
Mi ì lè fẹ́ because kò ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Ivory Coast ni.
Bọ̀ báwo lẹ ṣe máa lè mójú kúrò?
But òun wish láti fẹ́ mi.
Ṣé máa lè mójú kúrò lára okó yẹn? Hello.
Mi ì lè mójú pọ̀ àti nǹkan. A ní mi ì mọ bó ṣe ń bẹ ọkùnrin láyé mi. Mi ì mọ tòun gan ló jẹ́ kí n mọ pé kéèyàn bẹ ọkùnrin máa bẹ́ẹ̀ ni pé má bínú dájẹ́ gbàgbé ẹ̀ báwo níjọ́ ọ̀la fún máa ríra ọkọ̀ bẹ́ẹ̀.
Ok, tẹ́ ẹ bá lè mójú kúrò, ẹni sùúrù, tẹ́ ẹ bá lè mójú kúrò lára okó yẹn, tẹ́ ẹ wá pàdé irú okó yẹn ní fífẹ́, kí ló máa wá ṣẹlẹ̀?
A máa gbà fọlọ́run náà ni.
Kí lẹ-
Ọmọ kọjá kan ṣẹ̀yìn àtúbárú ẹ̀ pàdé.
Tẹ́ ẹ bá wá bárú ẹ̀ pàdé ńkọ́? Nísì ẹ fẹ́ fi fiancé lẹ̀ nítorí okó yìí, tẹ́ ẹ bá wá lọ rí ẹ ṣe máa.
Tí bàbá rẹ̀ pàdé, àbí tọ́lọ̀ bá fún mi lórí ọ̀fẹ́. Tí bàbá rẹ̀ pàdé, tọ́lọ̀ bá fún mi lórí ọ̀fẹ́ pé ibi tó bá wà mo lè wà lọ.
Because ìgbàgbọ́ ti tèmi ni pé àwọn nǹkan kan wà tẹ́ pé ó lè máa ń jẹ́ kẹ́mí èèyàn gùn.
Ok, tẹ bá wá wá lọ, ẹ ní sùúrù, ẹ lè wá lọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ lè wá lọ, ṣùgbọ́n ẹ wà nílé ọkọ, àbí ẹ máa wá lọ, ẹ máa lọ fẹ́? Ṣé ẹ lè wá lọ, ẹ wà nílé ọkọ, àbí ẹ máa wá lọ, ẹ máa lọ fẹ́? Hello? Hello? Mo ní ṣé ẹ lè wá lọ, ẹ máa lọ?
Yẹn ó jìnnà síra wọn díẹ̀.
Ṣé ẹ máa lè fẹ́ ni? Ẹ ń wá lọ, ẹ máa lọ fẹ́, àbí ẹ máa wá lọ wá ìṣe wà nílé ọkọ?
Ẹ for now, mi sí ní ọkọ, ṣe understand?
Tẹ bá wá marry nǹkan, kí lẹ máa wá ṣe?
I'm a single mother.
Kí lẹ máa ṣe tẹ bá wá marry?
Ma?
Kí lẹ máa ṣe tẹ bá marry? Àwọn tó ń pè wọn ò dẹ̀ ní nǹkan tó fẹ́. Hello? Hello? Hello?
Hello, ma Yinka.
Kí lẹ fẹ́?
Ṣé ọ̀rẹ́ program ni ma?
Mo wà lórí program, kí lẹ fẹ́?
Ok, mo fẹ́ dá sí program yẹn ni.
Mo ń gbọ́.
So, lórí alójí òbòdó tó takú síbẹ̀.
Ẹ.
So, ó ti ṣẹlẹ̀ sí mi rí mà.
Ok, kí lẹ òbò lẹjọ́ lẹjídó tẹ takú síbẹ̀?
Because èmi gan lẹ́mi ti sọ pé mi ò fẹ́ lọ gan sef, ẹni yẹn gangan fúnra rẹ̀ gan, òun gan, because ẹni yẹn sì jù mí lọ, ó sì máa gba 7 years lọ́wọ́ mi.
Òbò wo lẹ jídó tẹ takú síbẹ̀? Go straight to the point. Òbò wo lẹ jídó tẹ takú síbẹ̀?
Ẹni labour mi ni.
Neighbor yín?
Àjọ ń gbé, labour mi ni.
Ṣó ní ọkọ lé àbí single?
Sọ pé àjọ Ẹ ó ní ẹyin tó ń fẹ́ bọ̀ ọjọ́ gbé. Ọjọ́ gbé.
Ẹ̀yin dẹ̀ níyẹ̀wò.
Tó fi mọ́ nínú àwẹ̀ kan sef, àtijọ́ dúra wá ní àwẹ̀.
Ẹ tún jọ dúra yín.
Àjọ dúra wá ní àwẹ̀.
Ṣebí mùsùlùmí lẹ́yìn?
Mùsùlùmí lèmi o.
Ẹ gbàwẹ̀.
Àjọ dúra wá ní àwẹ̀.
Ẹ dóyà, ẹ dó neighbor nínú àwẹ̀, dẹ̀ ń gbàwẹ̀ tó jẹ́ pé Ah, ṣé ẹ̀yin níyàwó ńlé?
Àjọ dúra wá ní àwẹ̀. Mi ò tí máa rí ní gbogbo gbà yẹn. Mi ò máa rí gbogbo gbà yẹn.
Ẹ wá ń dóbò nínú àwẹ̀?
Mi ò tí máa rí gbogbo gbà yẹn.
Ẹ Ẹ gbàwẹ̀ ṣá o, ẹ gbàwẹ̀ ṣá o, abẹ́ gbàwẹ̀ ni?
Mi ò gbàwẹ̀.
Ok.
Mi ò gbàwẹ̀.
Ẹ free.
Mi ò gbàwẹ̀.
Ẹ free. Ẹ̀yin ò wà lára àwọn tí Ọlọ́run bá tó bá tó méṣù so fún.
In fact, ibi tó ṣe dé gan sef, ó wù láti bímọ fún mi.
Á wá fọkọ ẹ lẹ̀?
Wàláì, ó wù láti bímọ fún mi.
Ṣó máa lọ gbé ọmọ yẹn fún, ṣó máa lọ gbé ọmọ fọkọ ẹ ni?
Ó ní àbúrò òun lélẹ̀.
Tọkọ ẹ bá dé, ó máa pè Ó máa pè yín fún àbúrò fún ọkọ.
Ó introduce sọkọ àti àbúrò ẹ̀. Bẹ́ẹ̀ ni, àjọjọ ń gbé ní ilé kan náà ni.
Ọkọ yẹn náà dẹ̀ ń gbé nínú ilé yẹn?
Ọkọ gbé nílé, ọkọ ẹ̀ máa wá, ó máa lọ, ó máa wá, ó máa lọ ni.
Gbọ́, ọkọ ẹ ní.
Òun máa wá, ó máa lọ.
Ṣé ti gbà kí ló wá ṣe tí wá sì ń dóbò yẹn lọ àbẹ́ ẹ̀dọ́ mọ́?
A ti jọ wà, but distance wà láàárín wa báyìí, but kò lè ṣe kó má pè mí. Tó bá change number, máa pè mí sáà.
Tọkọ bá lọ ka yín ńkọ́?
Ó máa tọ́pọ̀ ẹ̀ ọjọ́ súnmọ́, ọjọ́ ń dé lẹ́yìn ọjọ́ wà lọ́nà gbà ọjọ́ súnmọ́.
Ok, alright. Kí ló wá dé tẹ fi wá tẹ pa sórí òbò yẹn? Báwo lòbò yẹn ṣe rí tó fi mú yín tẹ pa?
Nǹkan ló ṣẹlẹ̀ ni pé a ní ká jí tó ní tẹ́lẹ̀, àdẹ̀mú bóyá ebi pé kíní, nítorí pé ó jẹ́ nǹkan tó mèrè ṣe.
Báwo lòbò yẹn ṣe rí? Ṣóbò yẹn ń súfèé ni ẹ? Ṣáwọn òbò tó ń súfèé ni? Ṣé pé àtẹnujẹ ló jẹ́ kẹ́yìn dúró, àbí àwọn òbò? Báwo lòbò yẹn ṣe rí tẹ fi?
No, kò ṣe nítorí àtẹnujẹ o. A máa ń dóra wa normal. Kò sí time tí mo fẹ́ pè tí kò ní dá mi lóhùn.
Lọ́rọ̀ kan ṣe every time.
Kò sí time tí mo fẹ́ pè.
Ok, a ti gbọ́. Mo fẹ́ pe èèyàn kan. The number to call, ẹni tó ń pè mí lórí fídíò, I don't know why people call me on video. Mi ò ń ṣọ̀rẹ́ ẹ, mi ń ṣe family ẹ, mi ń ṣe alábàágbé ẹ. Kí ló ń pè mí lórí fídíò fún? Zero tolerance mo ní fún yẹn, mo máa ń block straight ni. Nígbà tí rí pé o pè mí lórí fídíò, mo ti believe pé kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ make sense mi, because o ò lọ́pọlọ. Tó bá lọ́pọlọ in the first place, o ò ní pè mí lórí fídíò. Mi ò ń ṣọ̀rẹ́ ẹ.
Àǹtí.
Hello sir. Mo ń gbọ́.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán. Hello.
Hello, Sister Yinka.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Yeah.
Ẹ kú ètò.
Mo ń gbádùn yín.
Yeah, orúkọ tèmi ni.
Ẹ sọ̀rọ̀ sókè. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bẹ́ ṣe ń sọ̀rọ̀ yóò ń kill spirit mi. Ẹ sọ̀rọ̀ sókè. Hello.
Hello.
Ẹ káàsán, ìyá mi, ẹ sọ̀rọ̀ sókè jàre. Okòwò lẹ ti dórí tẹ tẹ pa síbẹ̀?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo jẹ́ single girl kí n tó marry ní story yìí. So mo máa ń bá ò pé mi ò lè fẹ́ married man, pé mi ò tẹ̀lé ever date wọn. Mo ṣáà date man yìí. Ọmọ díẹ̀ ló kù kí n fẹ́ o. Mo fẹ́ lé lẹ́tọ̀ọ́.
Kí ló dé?
Díẹ̀ ló kù. Ah, because okó ẹ̀ ní agbára ni.
Kí lágbára tó wà nílò okó ẹ̀? Ṣó lágbára ẹ̀mí mímọ́ ni àbí agbára ti Pentecost?
Gbogbo agbára ló gbé wọ̀ o.
Irú agbára wo? Agbára méje àbá agbára tó ń jẹ́ bí iná tó ń ràn bí òòrùn?
Ó yẹ yín, àwọn iṣẹ́ tó parí. Ah, iṣẹ́ ńlá ni o.
Irú iṣẹ́ wo? Báwo?
Téèyàn ò bá kíyèsára, tó bá ti get used irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa fẹ́ jẹ́ kéèyàn lélẹ̀. Kíní yẹn really fẹ́ affect mi maritally, tó jẹ́ pé mo ṣáà ń wò pé ah, tí mi bá ríru okó mi lè máa rí omi lè fẹ́ sí
Ṣókó yẹn tóbi ni? Ẹ describe okó yẹn fún mi, kẹ́dẹ̀ describe bó ṣe máa ń lò.
Ó tóbi, ó gùn ni, ó tóbi, ó gùn, ó tóbi, ó gùn. Àwọn okó tó yẹ pé tó bá wọnú ara èèyàn, wàá mọ̀ pé yes, okó rè.
Gbogbo ìdí ara yín á jáde, ẹ̀rù yóò pa àwọn àlejò, wọn á fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn.
Ó yẹ yín.
Àwọn iṣó àwọn okó tó máa ń yá, tó máa ń jẹ́ kóbìnrin bùsọ.
Ìgbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí dó okó yẹn, tí n bá kọ́kọ́ do tán, àwọn okó tó ẹ máa lọ jókòó lé pọtí ńjọ́ kejì. Pé ẹ́.
Ẹ̀dẹ̀ ń gbádùn ẹ̀bẹ̀ ṣe máa lọ jókòó lé pọtí ńjọ́ kejì.
Mo máa ń jókòó lé ìgbà tó yá, ó mọ́ mi lára bọ̀, mo
That means pé ó máa okó tó ń fàyàn lóbò ya nìyẹn.
Ah, kò fà mí lóbò ya, but ṣe mọ̀ nǹkan tẹ́ bá get, tí yóò bá tẹ́ wá used to tẹ́lẹ̀, tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ get used sí. Oh, ah, mo really enjoy okó yẹn o.
Tẹ bá tún wá túlé ayé wá, ṣe sì fẹ́ ríru okó, ṣe sì like irú okó yẹn báyìí? Ṣe ti wá marry sí?
Mo make sure pé mo wá rú okó yẹn kàn ó ní mo wá fẹ́.
Ah, ok, ọkọ yín
Bí bẹ́ẹ̀ kọ́, mi ò ní marry.
Oh, irú okó yẹn lẹ fẹ́. Congrats, ìyá mi, that's good.
Ẹ
Hello.
Hello ma, ẹ káàsán, ẹ kẹ́tò ma.
Okó wo lẹ ti dórí tẹ dẹ̀ tẹ́ pa síbẹ̀, tẹ kọ̀ fẹ́ jíjẹ?
Àwọn olùdá mo tẹ̀ pa, mo gbàpò tí wa, mo gbé chair wá, everything mo gbé wá tí mo fi dúró lé lórí.
Okó wo nìyẹn? Ẹ kọ̀ fẹ́ jíjẹ ni o, àbí?
Mo fẹ́ jíjẹ ní okó àlè mi ni.
Okó àlè.
So ìgbà tí wọ́n á rí kókó yẹn, bẹ́ẹ̀ ni, àlè mi máa ń friend mi ni. Wọ́n á rí i pé okó yẹn wà òkè, ó straight, ó long. In fact, ó dẹ̀ máa ń dé G-spot mi time to
Ó máa ń dé G-spot yín. Ok, nígbà tẹ́ ń jíjẹ yẹn, ṣe wà lọ́dọ̀ ọkọ yín?
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn mo wà lọ́dọ̀ ọkọ mi nígbà yẹn.
Nígbà yẹn, ok. Kí ló wá dé tẹ fi wá gbé àpótí lé? Ṣé ọkọ yín ò dóyin dáadáa nígbà tẹ máa ń jídó?
Bẹ́ẹ̀ ni.
So tẹ bá sọ pé gbàpótí ẹ jókòó tì í sìn, ṣe ti fọkọ yín lẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo single mother, mo ti kúrò ńbẹ̀.
Ṣé okó yẹn ló mú yín fọkọ yín lẹ̀ ni?
Ah, ẹ mọ̀, ìgbà mi tóbìnrin bá wá, ẹ mọ̀, á ti pè sórí ètò several times tó yẹ pé kí lóbìnrin wà ní ọkọ tó ọkọ fún ẹ lówó, ọkọ mi gan kò ní fẹ́ lówó, kò sí ní fún ẹ lóko jọ, kí lèèyàn wá bẹ̀ kúkú kéèyàn tó àbáyé kí rẹ́ni tó máa gbé mi débẹ̀, ó gbé mi débẹ̀ gangan.
So ìgbà tó máa ń gbé yín débẹ̀ yìí, ẹ wà nílé ọkọ yín o?
Bẹ́ẹ̀ni.
So ìgbà tẹ́ wá rí para yín ò lè gbà mọ́, gbé mi débẹ̀ yẹn, ó gbé yín kúrò nílé ọkọ straight ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé okó Ó gbé yín kọjá.
gbé mi kọjá ni.
Ṣé ìdí okó yẹn lẹ wá wà báyẹn, ẹ tẹ pa sórí okó yẹn?
Mo fẹ́ pa òun ní nìkan mo ní lọ́wọ́ báyìí.
Ó nìkan.
Ìgbà tó ló gbalé tí mò ń gbé fún mi.
Òun ló gbalé fún yín. Ṣé ẹ kí wá regret pé kúrò ní ipò gbé yín kúrò ní ọkọ?
A single day mi fi regret, and I left my husband house with four kids.
Wow, but gbogbo ìgbà tẹ́ wà lọ́dọ̀ ọkọ yín yẹn, ẹ ń dó okó yẹn, okó gbé mi débẹ̀ yẹn?
Níbo Bẹ́ẹ̀ ni.
Kí ni reason tẹ́ fi ń do pẹ̀lú ẹ̀?
Ọkọ mi ò gbé mi débẹ̀.
Ọkọ tọkọ yín ò gbé yín débẹ̀, but tọkọ yín tí ò gbé yín débẹ̀ yẹn, báwo lẹ ṣe fi bímọ mẹ́rin?
Àwọn àgbọ̀n wò náà ká má kọ̀ọ̀kan náà ni, but ìgbà tó yà jẹ́ sí bí nǹkan tá fẹ́ bí parí pé enjoyment ló kù, so èèyàn ní láti ronú kí depression má lọ kàn O ní láti wọ ẹni tó máa gbé ẹ débẹ̀, tó máa tún àbáyé ẹ.
So I'm telling you. A dà fún ìyá mi mọ́ ńlá ìkíró yín máa pè sórí òṣèlú. Ìgbà tẹ́ wà nílé ọkọ yẹn, tẹ́ ń do okó àlè yẹn, báwo ni ọkọ ṣe máa ń rí lójú yín? Ìjẹ́ ti ẹ̀ràn, ìjẹ́ ti ẹ̀ràn.
In fact, tó bá tiẹ̀ ti fẹ́ dómi gan, gbogbo ẹni tó dó tó gbé mi débẹ̀, tó ń tún àbáyé mi gangan, face ẹ̀ ni máa gbé sójú òun tó
Face àlè yín lẹ máa gbé sójú. Ok, otherwise tẹ́ bá gbé face àlè sójú, ṣe máa lè dó ọkọ ilé yẹn?
Mi ò lè dó òun, mi ò lè dó, mi ò lè dó ìdí ìka, mi ò lè dó.
Báwo ló kó àlè yẹn ṣe rí? Ṣé ó kó àlè yẹn tóbi ju okó ọkọ yìí lọ ni?
Ó tóbi jùlọ.
Ó dẹ̀ mọ́ lò.
Straight, ó dẹ̀ pọ̀. Ẹ̀dẹ̀ mọ̀, èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan, ṣúbí woman ni mí.
Ṣúbí woman.
Ṣúbí woman dẹ̀ ni yìí, ó ní ìdẹ̀ tó máa gbé òun débẹ̀, Àbáyé.
tó máa dó gidi.
Yes.
So ó mì pé gbogbo kó tí gbogbo bí ti ilé ṣe ń do yín tẹ́ fi bímọ mẹ́rin yẹn, ẹ̀kọ́ ń tẹ́lẹ̀ fún ni àlè gangan ló. How many
Tẹ́lẹ̀ náà ni Ọlọ́run ló ń ṣàmì sí àkàntẹ́ dádì àmọ́ mi náà ni.
How many days, how many years lẹ wá fi dó àlè kẹ́ tó fi ọkọ lẹ̀, kẹ́ tó kúrò nílé ọkọ? Gbàtẹ́ wà nílé ọkọ, how many years lẹ fi marry?
Fún one year.
How many years lẹ fi marry?
Mo do fún one year, mo do fún one year kí n tó kúrò níbẹ̀.
Oh, okay. So tẹ́ bá nígbà yẹn, tẹ́ bá lọ dó àlè, tẹ́ wá wọlé, tọkọ bá lóun fẹ́ do yín, kí lẹ máa ṣe? Ṣé ẹ máa pàpà dó?
Mo máa do. Mélòó ló fẹ́ do? Òun ò ní nǹkan kan tó fẹ́ ṣe.
Ẹ kọ́ ya fa abẹ́ ẹ̀ ya gbé sílẹ̀ kó do ni.
Àbí, bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé jàre. Hello, hello, hello. Ẹ má bínú, àwọn kan ń pè mí. Hello. Ah. Hello, hello.
Hello.
Yà á ń gbọ́ yín. Okòwò lẹ fẹ́ jídó tẹ̀dẹ̀ lọ há hùkù mọ́ bẹ́ẹ̀?
Hello.
Hello, à ń gbọ́ yín. Hello.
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 Ẹ káàsán mọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán àti Yínká.
Ẹ káàsán.
Yes, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ètò mọ́.
Ẹ go on straight to the point.
Yeah, mo lè rántí ìgbà kan ní 2014.
Ó ìyẹn ti pẹ́ jù.
níbi tí mo ti kọ́kọ́ gba. Ṣé wàá pẹ̀lú mi mọ́?
Mo ń gbọ́.
Nígbà tí mo gbalé tán, so àwọn obìnrin ló pọ̀ jù sí ibi tí mò ń gbé yẹn. Ó wá ní particular girl kan tó jẹ́ pé tí n bá ti ń jáde láàárọ̀, òun gangan lójú mi máa ń wọ̀ lára wọn. So later on, mo wá ní jẹ́ kí n kàn ṣe ọwọ́ kan lára ìyàwó ilé woman yẹn gangan ní ilé ẹ̀ ní room wọn face room mi gbà yẹn.
Ìyàwó ilé dẹ̀ ni.
Àti gbà yẹn báyìí, bẹ́ẹ̀ ni mà. Àti gbà yẹn tí woman yẹn, mi ò dẹ̀ ju 29 years old ńgbà yẹn, woman yẹn is around 35 to 36 years. Tí woman yẹn bá ti jáde, tọkọ ẹ̀ bá ti lè jáde láàárọ̀ báyìí, ó máa mú mi lọ.
Aya wọnú yàrá, aya wá wo fídíò.
Ó máa GoTV tiẹ̀ ló ń rìn time yẹn mà. Tó bá ti wọlé báyìí, èmi dẹ̀ rèé, mi ò ń pa generator mi 24 hours ni.
Ìgbà mélòó? Àwa wọdúnládé Adékọ́lá àti Yínká Quadri àti bàbá Yínká Quadri.
Tó bá ti wọlé báyìí, American film mo dẹ̀ máa ń wò jù. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ kí wo Snake in the Tree.
Tó bá ti là sórí bẹ́ẹ̀dì, mo wo American film, mi ò wo Yorùbá film rí inú yàrá mi. Máa wo American film tó jẹ́ wípé tóbìnrin bá wọlé, tó bá ń wò ó gan, òun gan máa mọ̀ pé nǹkan tó ń pè ní love lélẹ̀. Woman yẹn ṣe bí débi pé ó lóyún fún mi, ó dẹ̀ ṣẹ. Kò kọ́kọ́ fẹ́ ṣẹ tẹ́lẹ̀.
Ó dẹ̀ wà ní ọkọ.
Èmi ni mo ní kó lọ ṣẹ torí ọkọ ẹ̀, kó má lọ di wàhálà, torí àwọn aráalé ti ń suspect ń pé ó ń wọ Àwọn mẹ́ta ni wọ́n, ṣùgbọ́n tá máa ti wọ tí iye eléyìí ti jẹ́ wípé tó máa ń wáyé gangan, tó bá ti wọlé, ó máa ń tilẹ̀kùn lẹ́yìn ni.
Ẹ̀ ń dóra yín.
Kò ń jẹ́ kí anybody wọ́n adúlá wa nothing less than 4 years.
Wow, tó dẹ̀ wá lé ọkọ.
Kó tó dàbí pé ó dẹ̀ wá lé ọkọ. Tí ọmọ ẹ bá dé láti school, ọ̀dọ̀ mi lọ́mọ ẹ máa wà. Tí ìgbà yẹn mi ò lọ bí iṣẹ́, mi ò ṣe anything, ilé mi lọ́mọ ẹ máa wà throughout. Tó bá ti tọkọ ẹ bá ti lè jí jáde ń dájí báyìí, anything 10, ó máa wọnú yàrá mi.
Ẹ̀yin máa resume ní gbà mélòó, ọmọ ọlọ́mọ ẹni tí ó gọ̀.
Ó máa wọnú yàrá. Tí ọkọ ẹ bá dẹ̀ ti ń bá tọkọ ẹ bá ń bàjà, ọkọ ẹ wá máa ń fẹjọ́ sùn mí. Torí ọkọ ẹ bíi boys náà ló màá máa sọ fọ́kọ ẹ ń pé màá máa bóun náà ń pé wọ́n ń gbọ́ ọkùnrin lẹ́nu, wọ́n kì í gbọ́ ọkùnrin lẹ́nu, madam, wọ́n ń gbọ́ ọkùnrin lẹ́nu.
Ayé ọkùnrin ọkùnrin ẹ pẹ̀lẹ́ o.
Máa yà tó máa sọ pé mo ṣe.
Ah. Kí ló wá dé tẹ fi tẹ̀ pa síbẹ̀? Ṣóògùn ẹ̀ dùn ni?
For good. Ah, màámi, ẹ má jẹ́ ń parọ́, òbò àgbàlagbà mo kọ́kọ́ fi já ojú pé èèyàn ń dóbò láyé. Òbò àgbàlagbà ni. Òbò wúmà yẹn ó dùn débi pé ẹ mọ̀ kóbìnrin máa mọ eré ṣe, bẹ́ẹ̀ bá ṣe ń gbá bọ́ọ̀lù sí kó náà máa dá padà. Defender ńlá ni.
Ọdẹ́gbàmí nìyẹn.
Kò ń ṣe ẹni tó kàn máa sùn lẹ̀ bí igi ti ọ̀gẹ̀dẹ̀.
Ọdẹ́gbàmí is a go.
Bẹ́ẹ̀ ṣe ń fún, ó máa máa fún yín padà. Bẹ́ẹ̀ ṣe ń fún, ó máa any style tẹ́ bá pè, ó máa pè fún yín. A ti dóra lọ́jọ́ kan rí tó jẹ́ pé mi ò lè bọ́ lẹ́lẹ̀ báyìí. Ẹsẹ̀ mi ń gbọ̀n lẹ̀, mo ní láti mu omi kí n ká tún bẹ̀rẹ̀. Ìgbà míì tá a bá bẹ̀rẹ̀, at times a máa lo 1 hour 30 minutes, two hours nínú yàrá.
Ẹ ṣe, jẹ́ ká gbé kọ́ mi. Ẹ ṣe gan, àwọn call yẹn àwọn calls yẹn ń pọ̀ gan. Hello?
Hello, madam.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo send text.
Ẹ send text, kí ló kàn mí pẹ̀lú ẹ send text? Náà ṣe o. Mo máa ṣe show kan, ta ni ọkọ ẹ ti dọ̀bálẹ̀ fálè rí àṣàbúrò àbí ẹ̀gbọ́n? Story wà behind ẹ̀, but mi ní sọ story yẹn fún yín sìn. Hello, mo rí pé ẹ pè mí.
Lọ́nà.
Yeah?
Màá.
Mo rí pé ẹ pè mí.
Nǹkan tí mò ń sọ lọ, bẹ́ẹ̀ ni, nǹkan tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan. Mo ní bọ̀bọ̀ tí mò ń sọ yìí níbi
Wọn ò fẹ́ kẹ́ sọ̀rọ̀. Hello?
Hello.
Hello?
Hello. Hello.
Mi ì fẹ́ ọ̀rọ̀, mi ì fọ́kọ́kùnrin ìfọ́kùnrin. Mo ń gbọ́.
Àwọn ọkùnrin kan wà, tẹ bá lọ sọ́dọ̀ wọn, tẹ bá tẹ kọ́kọ́ débẹ̀ lásán, ẹ wò bóyá máa ń pamper mi lórí bed, orí mi máa ń kọ́kọ́ sọnù náà ni. Bàtà bá kọ́kọ́ ṣe àwọn àbáyé, mo lè sun odidi 2 hours mi ní àfi ìgbà tó bá àbájọ ṣetán, torí ẹ̀ mo sọ pé lè filẹ̀, mi lè filẹ̀ o.
Ẹbọ ẹ lè filẹ̀, ṣé wà ẹ wá ní márì ni?
Mo máa rí tọ́nà bá kọ́ àti kẹwàá àwọn kókó wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ibẹ̀ kọ́kọ́ state comment yẹn pé okó téèyàn jídó tí ò fẹ́ filẹ̀ mọ́.
Ẹbọ ẹ ṣe wá mú irú ọkùnrin yẹn, ẹni sùúrù, ẹ ṣe wá mú irú ọkùnrin yẹn kẹ́ tún ṣe to your taste, kẹ́dẹ̀ fẹ́.
Èmi gangan lẹ̀ ń bá wí. Mò ń try, mò ń tún ṣe lọ́wọ́ náà, mò ń tún ṣe mà. Mo mo tún ṣe díẹ̀ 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 díẹ̀, mo ń fi àmì.
Ẹ tún ṣe to your taste náà, kẹ́dẹ̀ fẹ́. Because at the end of the day, tẹ́ bá lọ pàdé ọkùnrin tí ò rí bẹ́ẹ̀ yẹn, ẹ máa padà lọ do. Ẹ má jà tàrà gbogbo mi ò lè yàn, ẹ máa lọ do, ẹ máa padà lọ dókó yẹn.
Òun náà ni mò ń sọ yìí pé òun náà mò ń sọ pé tó bá yẹ pé another country ló wà tí mi padà sí níbi tó wà, mo lè wá lọ, because ó jẹ́ ìfẹ́ pé ó máa ń
Ẹ máa wà lọ́dọ̀ ọkọ yẹn, dẹ̀ máa wà lọ́dọ̀, ẹ ṣe kúkú fẹ́.
Bó ṣe máa pàpà yín.
Ẹ máa wà lọ́dọ̀ ọkọ yín àbí ẹ dẹ̀ máa wà lọ́dọ̀, ẹ ṣe kúkú fẹ́ instead of that. Ẹ fẹ́ ẹ kúkú.
Bẹ́ẹ̀ni, mo ti gbọ́ yín, màá máa ronú sí yẹn.
Ah, ok, ẹ okó yẹn ò tí wù yín, tó bá wù yín gidi, ẹ tẹ̀ bàtì. Hello?
Hello, ma.
Okòwò lẹ ti dórí tẹ fẹ́ jídó, ṣùgbọ́n tẹ kọ̀ tẹ̀ bàtì bẹ̀?
Ah, story ńlá ni o.
Ẹ́.
Ṣé rí, mo ní story ńlá lẹ gbé wá lálẹ́ ní ọ̀sán yìí.
Ṣe rí boyfriend mi, mo date ẹ̀ fún 6 years, ó máa ń believe pé òun nìkan lòun good, òun nìkan, ẹ mọ̀, á máa fi hàn pa tó hands gan, á máa ṣakọ báyìí.
Ó yẹ kẹ́ ti mọ̀ mí pé mi ò fẹ́ story. Ẹ gbọ́. Hello.
Tẹ̀lé bọ̀bọ̀ yìí báyìí. Bọ̀ yẹn do. Ṣé mo mi tí ì fi ex mi lẹ̀ òkú kì í jẹ́ sáré lọ jí bọ̀bọ̀ yìí do. Mo já òkú fún ex mi ní red card ni straight. Mo ní láíláí, irọ́. Mi lè gbà padà mọ́.
Ńgbà tẹ lọ Ṣé ńgbà tẹ lọ jí bọ̀bọ̀ yẹn do, kí ló dé tẹ̀ fi lè gbà padà? Kí ló wà nínú okó ẹ̀?
Number one, ó neat.
Ó neat.
Very neat guy ni gan. Ó ní smell good. Tó bá ń sọ̀rọ̀, ó dọ̀ tó máa ń jáde lára ẹ̀ kó má tí ì bá yín sọ̀rọ̀ tí máa máa wẹ̀. Very neat guy. Ṣé àwọn understand?
So báwo wá lo okó ẹ̀ gangan, báwo wá ni ẹ ṣàlàyé okó ẹ̀ bó ṣe rí tẹ́ yẹ pé ẹ fẹ́ lọ?
Ó dẹ̀ tún mọ Ṣe rí, ó ní ibìkan tó ti dùn mí, mi ò experience ẹ̀ rí, kì í ṣe inú òbò bó kó máa wọlé, bóyá tí òbò ni o, bóyá ẹ̀gbẹ́ ni o, ní ẹsẹ̀ mi ń gbọ̀n bí Báyìí.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni ó níbì kan tó ti dóyin, kò ṣe pé ó wọnú òbò. Ńbó ló ti wá dóyin? Ẹni bóyá ẹ̀gbẹ́ òbò.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé tó kó bá wọnú òbò, ṣé mọ̀ tó bá jẹ́ni tó ní ìdán, wọ́n máa understand nǹkan tí mo sọ. Ṣé mọ̀ tó kó bá wọnú òbò, ó ní àwọn.
Ẹ wo, mi ì fẹ́ ẹ má pè mí. Ẹ mò ń gbọ́, tó kó bá wọnú òbò. Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ ló ṣe bí etí òbò níbẹ̀ yẹn.
Ẹ
Ó ẹ mọ̀ pé bí mo ṣe ní ìdán yẹn, ó dà kó brush ẹ̀ pẹ̀lú etí idán mi wọlé. Idán mi tóbi gan, tó thick, so that bóyá wá brush ẹ̀ wọlé ni tó wá fi ń ṣe é, ó ń dùn mọ́ mi gan. Mo ní rọ́, mi ìdéwọ́ eléyìí kò lè lọ.
Bẹ́ẹ̀ ṣe ẹ wá Ẹ wá fi boyfriend yín lẹ̀?
Mi ò sílẹ̀ o. Àmọ́ ti sílẹ̀ ti pẹ́, mo sílẹ̀.
Ṣé Ṣé onítọ̀hún lẹ wá fẹ́ǹsì?
Òun ni mo wà pẹ̀lú yà. Mo dẹ̀ like ẹ̀.
Ah, good, that's good. At least ẹ sì kí òkú yín.
Mo wà pẹ̀lú mi lè wọ́tá láíláí, mi ò rò pé mo lè wọ́tá.
Ẹ because ó ló kí lẹ fẹ́ wò ta fún? Ó dẹ̀ ń doyin dáadáa, kí lẹ fẹ́ wò ta fún?
Ah, gidigidi gan, kó tó ṣe gan, ó dà fóun náà, àwọn tó máa ń listen sí yín ló máa ní kí máa wò yín, kí máa wò yín, so that ó ti kọ́ṣẹ́, ó ti kọ́ṣẹ́ gan. Mi lè parọ́ fún yín, he is a very good guy. Kò sóbìnrin tó bá fẹ́ tó máa wò ta. No, no, no.
Ah, good.
Kò sí.
Ẹ ṣe. Ẹ mo ti. Má worry, mo gbọ́ ẹ. Àyìnkẹ́ Gold, ẹ má worry, gbogbo wọn ni máa deal pẹ̀lú, máa block wọn. Àwọn tó wá ń polówó ilẹ̀ lórí kinní mi, mo máa block wọn dànù. Ẹ má worry, ẹ má kánjú. Gbogbo wọn ni mo máa deal pẹ̀lú lẹ́yọ kọ̀ọ̀kan. Máa jókòó tì ní, wọn ò ní lè padà wá síbẹ̀ mọ́. Ṣe rántí
Hello, the person you are
nǹkan tá à ń sọ lọ́wọ́ ó ní ọ̀rọ̀ okòwò ló ti dórí tó tẹ pa síbẹ̀ ta leléyìí. Hello.
Hello, Aunty Yinka.
Hello, mo ń gbọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah. Ṣé rí question tí.
Hello.
Hello, ma.
Yes.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Hello.
Ẹ káàsán.
Mo fẹ́ dá sétò ni.
À ń gbọ́ yín.
Ẹ ó ní woman kan báyẹn náà tèmi náà ní ìgbà yẹn. Bọ̀ ìyàwó lé mi.
Kí ló dé tí gbogbo yín ń dóyàwó lé? Eléyìí ìyàwó lé ni, tọ̀nú ìyàwó lé ni. Kí ló dé sáwọn ọkọ ilé ò dóyàwó lé dáadáa ni?
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ti kúrò lọ́dọ̀ ọkọ àkọ́kọ́. Ẹni tó wá fẹ́ padà fẹ́, wọ́n gbalé sí ẹgbẹ́ room tèmi.
Ok, ẹ̀yàwó lé ṣáà ní story, àwọn story wo lẹ̀ ń sọ? Ó ti kúrò, ẹ ó ti ìyàwó lé sì ni nà.
Ẹ̀hẹ́n. Àṣé gbogbo ìgbà tí a jọ wà yẹn, èmi ò mi kì í fún lójú. Àṣé òun ń wò wá, ó ń wò mí, ó ń wo gbogbo bí mo ṣe ń rìn. Tí ọjọ́ tí ọ̀rọ̀ wá jọ dà wá papọ̀ ló wá jẹ́wọ́ pé Ẹ òun ti rí mi ti pẹ́, òun ti máa ń wojú mi ti pẹ́, mi ò kì í wo side òun.
Ah ah.
Ẹ ti understand? From there ṣá, tó bá fẹ́ lọ fi iṣẹ́ nígbàjí, ó máa pè mí torí ọkọ ẹ̀ kì í wálé. Kì í ṣe gbogbo ìgbà kọ́ lọkọ ẹ̀ máa ń wálé.
Hey.
So tó bá fẹ́ lọ bí iṣẹ́ ní àárọ̀, ó máa pè mí ìdájí. Tó bá ti pè mí
Ẹ kọ́kọ́ lọ serve ẹ̀. Ẹ kọ́kọ́ lọ serve ẹ̀ ní, ẹ kọ́kọ́ lọ serve, mo ní ẹ kọ́kọ́ lọ serve ẹ̀ ní oko àárọ̀.
Máa ṣùtì bra fún. Tó bá tún lọ bí iṣẹ́, tó bá tún ti ń bọ̀ ọ̀rọ̀ lẹ́, á tún máa pè mí pé òun gbọ́dọ̀ bá mi lé o. Ẹ understand? So tó bá ti dé lọ́wọ́ alẹ́, tí ò bá rí mi, tí ìgbà tí ìdílé kò ní sùn.
Hello, hello. Ẹni tí ò bá sọ̀rọ̀ sí, I'm gonna block you. Hello.
Hello.
Ẹ sọ̀rọ̀, ẹ pa Facebook yín, màmá.
Yeah. Okay, all right. Ẹ káàsán ma.
Ẹ ká sọ, okòwò lẹ dórí tẹkọ̀ fẹ́ jídó tẹ̀lẹ̀ tẹ́ pa síbẹ̀.
Ah, ẹ wo, ó ṣe díẹ̀, bọ̀bọ̀ yìí. Ìgbà tí mo meet ẹ̀, kò really wà up to my level, ṣẹ̀gẹ̀.
Ìyẹn lára bọ̀ okó ẹ̀ wà up to
But okó ẹ̀ make sense, but ní status kò really wà up to my level. So ìgbà tẹ̀ ṣàbẹ̀rẹ̀, àjọ ń date, àdẹ̀ ń gbádùn ara wa. But nǹkan tó mo ṣáà máa ń enjoy okó ẹ̀ gan fẹ́ pé èmi àtọkọ mi àyẹ̀ṣẹ̀ fira wa sílẹ̀ nígbà yẹn, tó ó ní ọkùnrin tí mo kọ́kọ́ meet, I was just like pé ah, so pé ṣé irú okó báyìí pé ṣó wà, pé ah, ìyá ni mo ti ń jẹ nílé ọkọ mi tẹ́lẹ̀ and things like that.
Ọkọ yín fi ń jẹ yín.
So èmi àti ẹ̀ ṣàjọ àjọ ń bára wa fà á. So tó yẹ pé mo ti ń try láti push it up to my level and mo dẹ̀ ti wò pé àbọ̀bọ̀ yìí mo máa fẹ́, and he was ready to marry me too. But nǹkan kan tó wá ṣe tó fi fumble, tó yẹ pé tí n bá rántí dè mí, ó máa ń dùn mí gan pé àbọ̀bọ̀ ẹ̀ kàn ó kàn jẹ́ kí n lose òun, pé ah, ó fuck up gan.
Ó kàn mess up.
Kí ni nǹkan tó ṣe? Gbogbo àwọn tó jọ̀rẹ́ mi tó mọ̀ mọ̀ mí, ṣe mo lọ ń toast wọn níbi iṣẹ́ mi, lọ ń toast àwọn ará ibi iṣẹ́ mi, àwọn tó jẹ́ junior sí mi ibi tí mo gbé lọ, ṣé mọ̀ pé gbogbo àṣírí yẹn ṣàwà tú sí mi lọ́wọ́. Mo dẹ̀ wò pé ẹ̀ṣẹ̀ yìí kò ní ìdáríjì, but anytime tí bá rántí ẹ̀, mo máa wò pé àbọ̀bọ̀ ẹ̀ kàn jẹ́ kí n lose òun, but okó ẹ̀ yẹn má ní gbàgbé mi mà. But eventually èmi àti ìjọ sí mọ́.
Ta ló wá ń doyín?
because of what he did.
Ta ló wá ń
Actually, ó sì ń try láti come back to me, but ṣe
Ẹ ṣe ìwálé ẹ lè ti torí okó ẹ̀gbá padà ni.
Ah, mi lè fẹ́ ṣá.
Torí level ẹ̀.
Tí n bá wọ opportune láti rí again, of course máa yìí jó bọ̀, mi lè fẹ́ mọ́. Ó dùn mí pé mo lose ẹ̀. I would have loved to have him as my husband, but torí nǹkan tó ṣe yẹn, ṣe mọ̀.
Ok, but Nísìnyí ẹ lè fẹ́, ṣùgbọ́n tẹ bá ní opportunity láti lè do, ẹ sì lè do pé ẹ lè fẹ́.
Kéèyàn ti lose jù. Definitely, máa dò dáadáa.
Tẹ bá wá marry ẹni sùn, tẹ bá wá marry tí ẹ wá pàdé irú okó bẹ́ẹ̀ yẹn, tẹ wá lọ pàdé ẹ, ṣe sì lè do?
Máa dò, but mi lè fẹ́. Definitely máa yìí dó. Tí actually tí n bá fẹ́ marry sí, mo wish kí n rí irú oko títí ẹ̀.
But tẹ́ bá wá rí irú okó ẹ̀, ẹ sì lè máa yọ́ lọ do.
Mo sì lè máa mo sì lè Máa yọ dó, but mi ní love ẹ̀ mọ́.
But ẹ kàn lọ máa yọ dó ni.
Nǹkan tí màá kàn target náà ni pé okó ẹ̀ yẹn náà ni mo like rẹ̀ bí fẹ́.
No, but ẹ máa wà ẹni sùúrù, ẹ jẹ́ ń get yín right.
Mo mọ̀ pé kò wà responsible.
Ẹ máa wà nílé ọkọ yín o, ṣùgbọ́n ẹ kàn sì lọ máa dó okó ẹ, lọ máa yọ okó ẹ dò.
Sherry, one thing about me, I'm a principled person. Tí n bá lọ́kọ tí ò lè perform dáadáa, I would rather leave than pé kí n wá wà nílé ọkọ kí n tún lọ máa dóko mi. Gẹ́gẹ́ mo prefer bí mo ṣe wà single báyìí, but tó bá ti mú obìnrin tó wà nílé ọkọ, èmi o, my own principle, mi ò lè dóko mi ò lè dóko mọ́kọ mi lára, but tí bá free, tí mi bá sí lọ́kọ, of course I can.
But like okó ẹ. Alright, mo fẹ́ pè èèyàn kan nísìn, èèyàn yẹn ti ń pè mí látẹ̀kọ́. I need to call, màá pè fúnra mi. Hello.
Hello ma.
Okòwò Okòwò lẹ fẹ́ jíjẹ tẹkọ̀ ní pé kẹ́ jíjẹ ní o, ẹ dẹ̀ tẹ́ pa síbẹ̀.
Ẹ káàsán ma.
Ah, mo tẹ̀ pa síbẹ̀ o because yes.
À ń gbọ́.
A kàn fẹ́ pé ká kàn tiẹ̀ sọ̀rọ̀ ẹ́ díẹ̀ ni o, but ah, ìgbà tí mo débi okó yẹn, ó lágbára gan-an.
Kí lágbára tó ní?
Ó lágbára, kò ṣeé sílẹ̀. Ah, because èmi ò gan, mi ò dórí okó yẹn rí. You understand?
Ṣó tóbi ni?
Ah, ó tóbi, ó gùn síbẹ̀.
Ṣó kó kúnbòkúnbò ni?
Kò dẹ̀ ṣe kó tóbi lásán.
Ó kó kúnbòkúnbò.
Ó mọ iṣẹ́ ṣe gan-an, ó mọ iṣẹ́ ṣe.
Ṣé ẹ báwo wá lọkọ yín, ṣe wà nílé ọkọ?
A wà ń bẹ̀ o.
Wọn là wà ń bẹ̀ o. Ṣé tí wàá fokó yẹn lẹ àbẹ̀ ṣì ń dókó yẹn lọ?
Ah, mi ò lè fi yẹn lé okó yẹn lẹ̀ tí máa fi darúgbò.
Kí lè ọkọ lé wa ń kọ́?
Ah, ìyẹn okó ọkọ lé, ìyẹn ti gbọ́ ọlùdé o.
Ọlùdé wo ni? Ṣé ẹ fún lóbòdó?
Ṣùgbọ́n ilé yìí
Ẹ fún lóbòdó mọ́ ni?
Ah, ó ti ah, mi ò fún dó o.
Kí ló dé tẹ̀ fún dó?
Mi ò fún dó. Ṣẹ́rí èyí tí mo ti ẹ̀ ń téèyàn ń dó yìí, téèyàn bá ń dóró ẹ̀gbọ́n, kò ní fẹ́ dó mi mọ́ o.
Ẹbọ yìí tó wá wà nílé tó ṣe mọ̀ pé ìtẹ́ ń dó níta kò ní license sóbò yín, ètò ní license sóbò yín gangan tó wà nílé, ẹ fún lóbòdó, kí ló dé? Torí pé tí ń dó yìí tí
Ìta yẹn gan ti ní license, ìta ti ní license ju ti lé lọ.
License wo ló ní ju títẹ́ lọ? Ṣẹ́yìn lẹ fún ní license yẹn?
Ó ní license. Èmi mo fún license.
Báwo ló ṣe?
Ọ̀pọ̀ ẹni tí Yorùbá ń tẹ̀lé káàkiri, tẹ́jọ́ ń travel, tẹ́jọ́ ń lọ vacation, tẹ́jọ́ ń ṣe gbogbo ẹ̀. License wo ló tún fẹ́ ní ju?
No, àlè nìyẹn o, àlè lẹ́ ń bá lọ. No, ṣé àlè lẹ́ ń bá lọ vacation yẹn o? Hello? Ah, ṣé kò ṣe pé credit yìí tán?
You have insufficient credit.
Ah, màá rà mí. Ń bọ̀ náà. Okay. Hello, ìyá mi.
Hello.
Ẹ alẹ́ alẹ́ Mo ní àlè lẹ́ ń bá lọ sí vacation.
Hello, ma, ẹ wọ́n ló já ni. Ohun tí mo ṣàlàyé fún yín ni. Má?
Àlè lẹ́ ń bá lọ sí vacation.
Yes.
So ọkọ léǹtì.
Wọ́n ní ẹni tó mọ iyì wúrà lèèyàn ń tà á fún mà.
Yeah. So
Ẹni tó mọ iyì wúrà lèèyàn ń tà á fún. Ṣé ẹni tó bá ready láti gbé ẹ travel lọ vacation lọ, kó lọ ṣayé ẹ, kó feel like bí ẹni wípé yes, ìwọ náà kó mọ̀ pé yes, èèyàn ni ẹ́. Ju pé ẹni tó jẹ́ pé kò lè gbé ẹ jáde, kò lè ṣe anything, ṣe understand? Tó lẹ̀ tí ló gbogbo ìgbésí ayé ẹ pẹ̀lú ẹ̀. So ta lèèyàn fẹ́ fún ní license?
Ẹ but ẹni tó
Èèyàn ti fún àwọn ìdílé ní license ọmọ bíbí náà, èèyàn ti fún certificate àti bímọ tán.
No, but ẹni tó fún ẹni sùúrù ẹni sùúrù, ìyá mi, ẹni tó fún ọkọ ilé ní license, àwọn parents yín, àwọn family, àwọn ló fọkọ lé license o. Ṣé ẹ sọ sí pé license tí yóò ti override license yẹn, ti falẹ̀ ní license?
Òbí ẹ bẹ́ẹ̀ ni, sẹ́mo káwọn àwọn òbí mi ti fún òun license.
So ẹ ti override ẹ.
License ó dẹ̀ ti lò ó lò ó lò ó lò ó lò ó lò. So èmi dẹ̀ ti fún àlè ní license. Sẹ́mo pé àlè tí wọ́n máa pàlè má pè ọkọ mi. You understand? Á pè my baby. Ní nǹkan tí mi ò rí rí nínú ilé mi.
Ní àlè. Ẹ pé àlè ní my baby, ọkọ mi. Kí lẹ máa wá ń pe ọkọ ilé?
Má?
Ọkọ ilé, kí lẹ ń pè? Tẹ bá pàlè ní my baby, ọkọ mi, ọkọ ilé ńkọ́, kí lẹ ń pè?
No, àlè máa pè ní my baby. My honey, ó máa pè many many names, but èmi máa pè ọkọ mi. You understand?
Ọkọ ọkọ ilé ńkọ́?
Ohun yẹn gan lásán tá a bá wà ní orí fóònù. You understand? Tí a bá wà ní orí fóònù gan, èmi gan màá máa fọ́ sára.
Ìyẹn àlè.
Yes, ní eré orí fóònù lásán. Ẹ̀rín tó máa ń gan, depression yẹn máa lọ ni. Ó máa lọ, ó ò tiẹ̀ lè ní ni. Ju wípé ọkọ ilé jẹ́ pé ò tiẹ̀ rójú ẹ̀ lẹ́rìí. You understand? Tó jẹ́ pé bíi sójà bíi sójà ni. Tó o kì í ṣẹjọ́ èèyàn o, ní ti tèmi o.
So tí ọkọ ilé bá wá fọwọ́ kàn yín lára ń sìn, báwo lẹ ṣe máa ń feel? Ṣó máa ń irritate yín àbẹ máa ń gbádùn kó fọwọ́ kàn yín?
Àkó fọwọ́kàn ìfọwọ́kàn mi lára orí ọwọ́ tájọ wà.
Kí ló dé?
Kò ń kọjá ìyá rẹ̀. Ó fẹ́ fọwọ́ kàn bọ̀ kò lè fọwọ́ kàn.
Kí ló dé tí ò lè fọwọ́ kàn? Ṣẹ́yìn lẹ fún lófin pé kò gbúdọ̀ fọwọ́ kàn?
Ẹ mo ó tó mọ orí ọwọ́ tó ń wà.
Orí ọwọ́ wo ló wà jàre? Ẹ já mi sí.
Orí ọwọ́ tó wà ní pé kò lè fọwọ́ kàn o. Èmi dẹ̀ fún ní license pé tó bá rí anybody tóun náà bá fẹ́ fọwọ́ kàn, kó lọ fọwọ́ kàn.
Orí ọwọ́ wo ló wà tí ò fi lè fọwọ́ kàn?
Ọkùnrin license
Ẹ̀yin ò ṣe fílẹ̀ kẹ́ máa lọ.
Ah, èmi à mi ò lè mọ̀ mo wọ́n á lè lọ, mi ò lè lọ. Màá ti jọ máa wà náà nìyẹn.
But ẹ̀yin sì ẹ wà happy, ẹ̀ ń gbádùn ara yín ta.
A lè lọ. Bẹ́ẹ̀ ni o.
Tá lè bá wá ní kẹ́ wá fẹ́ òun kọ́, kí lẹ máa ṣe?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa fẹ́ síta, ọkọ lé òdẹ nímọ̀. Nǹkan tó kún ṣẹlẹ̀ náà nìyẹn sí.
Èmi gan ready na. Yes. Mo ready.
So lọ́rọ̀ kan ṣá, àlè make yín happy, ọkọ lé ò, ó kọ̀ wà ń bẹ̀ ṣá.
Ah.
Ó kọ̀ wà ń bẹ̀ bàbá ọmọ.
Tí ò bá sí sáàlì make me happy, màá ti kú. Màá ti kọ ọ̀tá mi á ti kọjá. Ọ̀tá mi á ti kọjá fáfárè yìí. So kí n máa make ara mi happy, kí n máa ṣèyí àwọn ọmọ mi, I'm fẹ́ ó wà happy. Everything is okay like that.
Ṣé ẹ ń sọ nísìsiyìí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àlè ló keep sanity wọn, àlè ló jẹ́ kí orí wọn, ọpọlọ wọn pé, kí ọ̀pọ̀lọpọ̀ wọn má ti kú?
Eléyìí ń sọ̀rọ̀ pé kinní o, màá ti kú dànù dànù. Yes.
So báwo lọkọ lè ṣe wá ń get ara ẹ̀ dáhùn nígbà tẹ́ni kò lè doyin, àlè dẹ̀ ń doyin pàṣẹpàṣẹ, báwo ló ṣe wá ń ṣe?
Èmi ò mọ bó ṣe fẹ́ get ara ẹ̀ dáhùn o, bóyá ó máa lọ Nàìjíríà ní àbó máa pàkátá anyone. I've told him. My own, I've told him. Èmi ò fẹ́ purọ́ fún yàn.
Ẹ̀ẹ́n, so ẹ lè jẹ́ ó doyin mọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, Mo ló ń fẹ́ lọ.
A kọ̀ máa fojú a máa fojú rídìí róbò nínú ilé.
Mo ló ń fẹ́ lọ at this time.
Ẹ lè jẹ́, ṣé ẹ lè ṣì lè bọ́lá lójú ẹ̀ mọ́ báyìí?
Yes o. Ah, èmi ń bọ́ ṣọ̀tì máa ń wọ̀ nílé, máa ń bọ́ra kiri nù.
Ah, ẹ rí pé kà ní ẹni tí ò lè doyin tẹ tún wọ bomb short nínú ilé, kò lè doyin, kò lè fọwọ́ kọ ẹ wọ bomb short nínú ilé, tó kó ẹ bá lé kọ́ kí ló?
Èmi ń wọ ṣọ̀ because mo wà Ma? Bẹ́ẹ̀ ni, mi ò lè cover body mi because tí n bá wà ní, I need to put on nice nice shirt láti ṣe whatever tí mo bá fẹ́ ṣe nínú ilé láti ṣe, because mo like atẹ́gùn máa fẹ́ sí gbogbo ara mi.
Ok, tí okó ẹ bá wá lé ńkọ́?
You understand? Kò sí nǹkan tó fẹ́ ṣe, ó kàn máa le lásán náà ni.
So ó mì pé He cannot come and touch.
Cannot come and touch me.
Ok, ó mì pé ẹ máa prefer láti tiẹ̀ bá àlè ṣeré lórí fóònù ju pé kọ́kọ́ yín touch yín real lọ.
Bàjẹ́ bàjẹ́.
Ó ga o.
Ẹni pé tí n máa ń sùn gan, máa feel it. I feel it on my brain.
Ah ah.
I call him. I feel it. When I open my eyes, I oh my God, òun ni mo ti ń sùn. Ó ti kọjá àgbèrè, ó ti kọjá àgbèjà.
So kò tiẹ̀ sí forgiveness.
When I love my husband, tí mo love ọkọ mi láti lè, mi ò lè ṣe ojú wò báyìí. I care for him, take care of him. Mo like ọkùnrin gan.
But nísìnyí ẹ love ẹ̀ mọ́.
Bí ẹ pé mo ṣì wà young. From small, I love men. If he knows, because I take care of them, mi mọ̀ bóyá torí we don't have many men nínú family wa. You understand? So gbogbo ayọ̀ yẹn ti wá jẹ́ pé I'm on top of the world. No, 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 no. You marry me, I marry you. No.
So nísìnyí ẹ love ẹ mọ́, ẹ love ọkọ yín mọ́ báyìí?
And I thank my God. I've never cheated on you till this time since.
Ṣé ẹ love ọkọ yín mọ́?
So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ love ọkọ yín mọ́?
Ma?
Mo ní ẹ love ọkọ yín mọ́.
Ah, no, family is our family that settling all the matter, but mi ì tí mọ bí mo ti lè bẹ̀rẹ̀ again. That's the truth of the matter.
How long lẹ ti dé?
I don't know where I can be.
How long lẹ ti wà pẹ̀lálè?
I can start.
How long lẹ ti wà pẹ̀lálè?
4 years. 4 years. 4 years.
How long lẹ ti wà married?
30 years.
Wow. It is well. Ẹ̀yin lẹ wọ bàtà. Ẹ̀yin lẹ mọ ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. I'm not to condemn anybody. Téèyàn bá ní téèyàn bá ní emotional problems.
I've done all my children. I just have only the last one in high school. All my children, they are all graduates. So they are doing fine. You understand? So I thank my God. So I need to enjoy my life. That's it.
It is well. Àlè dẹ̀kẹ̀rẹ́ ayé ẹ̀ ò kí ń jápò ń dóyàwó níyàwó, àbẹ́yìn lẹ máa ń fi lọ́kàn balẹ̀ pé máa dó mi lọ.
This person is like, I don't know. Is of mi mọ̀ bóyá spirit daddy mi ló wà lára ẹ̀. He just pamper me like a baby. Nǹkan tí mo fẹ́ sọ ni.
Oh.
It's not about only sex. Everything is just, the pamper is too much. Even though like yesterday, I'm just thinking, God, is it ṣé mọ́ daddy mi ló wá sí ara ẹni yìí? I don't know, because he just pamper me like baby.
Oh.
Tí mi ò rí rí. Ah, ẹ wò ó. Mo kàn máa yọ̀, màá tún kò ní dàbí pé kí èèyàn tó ń rìn sọ́kùnrin, èèyàn tó ń rìn sọ́kùnrin lọ́rùn.
Ẹ bọ ẹ dẹ̀ ẹ dẹ̀ ní ṣé ẹ má bínú o, ẹ má bínú o, mo fẹ́ béèrè Mo fẹ́ béèrè last question lọ́wọ́ yín, kò ṣe kú kò ṣe tàrùn. Ṣé ẹ ń rí wípé kẹ keep ẹ̀ sílé bẹ́ẹ̀ yẹn, ẹ ń rí pé punishment ni fún àwọn nǹkan tó ti ṣe fún yín lẹ́ẹ̀ ṣe fẹ́ filẹ̀ pé, "Okay, I will not leave you, but I will continue to hurt you"?
Yes, sir.
Ojú ló máa fi rí ẹ tí ẹ ò ní kàn. Ṣé ẹ ń rí pé ẹ ń revenge, pé punishment ni fún pé kẹ́ máa fi batter emotionally fún orí nǹkan tóun náà ti ṣe fún yín lẹ́ṣẹ̀ wá pé because mi ò rí àṣẹ tí ò lè dá dúró? Ṣé ẹ ń rí pé ẹ fẹ́ lọ sí ẹ̀ kóun náà kó máa tèsí nínú?
Ah, a lè dá dúró, you understand, dá dúró yẹn kékeré nìyẹn. But from small bá ṣe jọ wọ̀ láti kékeré, we are doing things together, things together, títí tí àwọn ọmọ ti dàgbà, wọ́n ti dẹni ilé ọkọ.
Ẹ ṣe wá jọ ta kinní yẹn kó ní kálukú pín gàrí kẹ́ máa bá ti yín lọ. Ẹ ṣe jọ pín tó bá jẹ́ pé things together ni, tí kò yẹ pé bíyà ẹ fẹ́ fi ẹ oúnjẹ ìyà nǹkan tó ṣe, kí ló dé ṣe ta kinní yẹn kẹ́ jọ pín kó ní kálukú máa bá tiẹ̀ lọ?
Ṣé kò yẹ kó jẹ́ ìyá nǹkan tó ṣe for 30
Òkè ẹ ṣe ń sọ̀rọ̀ ni, ṣó ó ń jẹ̀yà lọ́wọ́ nǹkan tó ṣe ni? Ẹ ṣe ń sọ̀rọ̀ ni, ẹ bá ní ó ń jẹ̀yà nǹkan tó ṣe, òkè.
Ojú mi rí o.
Ẹ ṣé ó ń jẹ̀yà nǹkan tó ṣe é sí?
Okay, When I'm done, tèmi náà bá done for 30 years, then we come back together. Ìgbà yẹn àtijọ́ darúgbó. That is what I'm telling people. Yes, I told my family, I told the family that they are begging me. I said, "Okay, let me do my own for 30 years, then we come back together when we are 70 years." Yeah.
So nísìnyí ó ń jẹ̀yà nǹkan tó ṣe ni láàrin èmi àti yín.
Yes.
Ẹhẹ́n, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn pé ó ń jẹ̀yà nǹkan tó ṣe, pé mi ò ní lọ, àmọ́ inú ẹ̀ ò ní dùn, ojoojúmọ́ máa máa bẹ̀ ẹ́ láyé jẹ́ àti nínú jẹ́ kí wọ́n náà rí nǹkan tó ṣe fún mi.
Ah, kò dùn o, kò dùn o, kò dùn o.
Ẹhẹ́n, ó ń jẹ̀yà nǹkan tó ṣe ni yá.
Ah, inú ẹ̀ ò dùn o.
Inú ẹ̀ ò dùn, ẹ̀ dẹ̀ mind pé inú ẹ̀ ò dùn.
Ah. No, kì í sọ̀rọ̀ pé kíni, many people know, they know what is going on. It's not a secret matter.
Ẹ nínú ẹ̀ ò dùn, ṣé kò move yín pé inú ẹ̀ ò dùn?
Àwọn tó bá gbọ́, wọ́n á mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀.
Àǹtí Àǹtí, ṣé kò move yín pé inú ẹ̀ ò dùn?
Many people knows our case.
Bí inú ẹ̀ ò ṣe dùn yẹn, tẹ̀dẹ̀ wà wí ẹ̀ pé inú ẹ̀ ò dùn, kò move yín pé inú ẹ̀ ò dùn?
Kò move me because since I've told him that, mo sọ fún báyìí pé ọ̀já tí mo fi ń kùn ẹ̀
Ó ti jábọ́. So bó kú sí.
Mo ti yọ tẹ́lẹ̀, mi ò tí ì jù nù, but ó dà pé mo ti jù nù, mi ò tí ì jù nù, mo ò tí ì jẹ́ kó lọ sọ́nà tó jìn.
Ẹ bọ̀ bẹ́ ṣe jù nù yìí, tó bá kú sí kò kàn yín.
Ẹ wò ó.
Tó bá kú sí kò kàn yín, àdúrà yín gbà ni.
Ah no, kò ní kú. Ah no.
Èyí tẹ̀ ń ṣe fún yín ó máa tẹ̀, èyí tẹ̀ ń ṣe fún yín ó kọjá pé kéèyàn kú nà.
Ah, I don't wish him that. Gbogbo yẹn, Ọlọ́run ló ní lọ́wọ́. Ọlọ́run ò jẹ́ kẹ́nìkan kú fúnra wọn, because kúkú yẹn gan ó máa dùn mí because kò tí ì jẹ̀yà yẹn pé iye yes.
O ẹ jẹ́ pé ẹ fìfẹ́ kó jẹ̀yà yẹn dáadáa, ok.
Ẹ ṣèbí 30 years ni kó ẹ̀jẹ̀ tẹ̀ náà 30 years ká lè jọba.
Ah, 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 kó náà fi 30 years jìyà. Ah, ah.
Ṣèbí ìgbà wo lèmi ti wà lẹ́nu ẹ̀?
Ah, ah.
Èmi mi náà ti wà lẹ́nu ẹ̀ for 30 years. Tàbá dẹ̀ ti another 30, bóyá àtijọ́ pé 80 gbà yẹn.
Ṣé bí Ọlọ́run sọ pé ká má gbẹ̀san?
Ẹ mọ̀ pé mi ò ṣe Jesus Christ ṣá.
Ẹ̀yin ò ṣe Jesus Christ. Ẹ kó wá fi 30 years jìyà.
I'm just aláyẹ̀wọ̀n lèmi náà. I'm just one ordinary woman being. So.
Ah, kó fi 30 years jìyà ìyẹn lágbára o.
Èmi ṣáà dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ẹ̀kọ́ yín.
It is well, ìyá mi. Ọlọ́run àtúbọ̀ dùn yín nínú. Èmi kàn dé èèyàn.
Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmì Olódùmarè. But tẹ bá lè, ìyá mi, tẹ bá lè forgive ẹ, tẹ bá lè forgive ẹ, tẹ bá lè find chance, tẹ bá lè find way nínú heart yín láti forgive ẹ, tẹ bá lè forgive ẹ pé akẹni pé kó máa lọ.
Because mo wá láti ilé onígbàgbọ́, so many of the family have called me, so I'm trying, but ṣe mọ̀ pé nǹkan tó ti sọnù lára díẹ̀ díẹ̀ tí n bá fẹ́ mu tíìkì ẹ̀ padà yìí, ó ti jìnnà.
But 30 years yẹn, 30 years yẹn pọ̀ láti fi jìyà náà. Ṣẹ́jú mélòó ló kù fún láyé? Ó lè má lo 30 years. Ẹ fẹ́ kó kú sínú ìyà nìyẹn. Ẹ fẹ́ kó kú sínú ìyà nìyẹn, because emotional problem, tó bá ní stroke náà, ẹ̀yin náà lè máa tọ́jú ẹ̀. Tó bá ní stroke, tó ní gbogbo, ẹ̀yin náà lè máa tọ́jú ẹ̀.
I will try someday. I will try someday.
Ẹ lè bá reduce ìyà yẹn, ẹ reduce ẹ̀ sí 15 years. How many years? No, how many years ló ti jẹ ìyà yẹn sìn? How many years ló ti fi jẹ ìyà yẹn?
4 years.
4 years ló fi jẹ.
For just 4 years.
For just 4 years. Ah, 30 years ọ̀nà ó sì kù 26 years. 26 years sì pọ̀ o.
4 years.
Ẹ ó ti jẹ̀yà 4 years, 26 years.
Ṣé rí mọ́mì yìí?
Ẹ bá reduce ẹ o, 26 years jìnnà o. Ẹ bá reduce ẹ, bá reduce ẹ, bóyá kẹ́ jẹ́ kó jẹ́ bí ọdún 2 sí.
So, okay, I will look for some. I will look.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá reduce ẹ o.
It's just begging every day, begging every day. I don't know.
Ah.
You know?
30 years yẹn pọ̀ o. Ah, ó jìnnà, ọ̀nà yẹn jìn o. Ẹ̀yin ọkùnrin, mo sọ fún yín pé obìnrin ò kí ń forgive. Ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti ṣe, ó ti tán nínú yín, ẹ kàn máa ṣe, ẹ máa lọ bọ́ obìnrin. Hello.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín.
Hello.
Mo ń gbádùn yín.
So story tí mo fẹ́ sọ fún yín, ìgbà tí mo wà ní 200 level ló ṣẹlẹ̀. Ìyá ọ̀rẹ́ mi ni mo dó tí mo wá tẹ̀pa síbẹ̀.
Ìyá ọ̀rẹ́ yín?
Yeah, ọ̀rẹ́ mi yẹn, ìgbà tí mo wọ school, èmi àti ẹ̀ meet, àwa close gan. But single mother ni ìyá ẹ̀. So ìgbà tí a wá wà on strike, so ó wá ní pé kí n wá sèkó, kí n wá sọ́dọ̀ wọn. So ìgbà tí mo lọ bẹ̀ ni mo meet mumsy ẹ̀. So ọ̀rẹ́ mi yẹn máa ń hustle, ó máa lọ ń ṣe night duty, èmi dẹ̀ wà ń lé wọn. So
Ti jẹun. Hello.
Hello, ma.
Mi ì fẹ́ gbọ́ ọkùnrin. Mo ń gbọ́ yín.
Èmi náà wà ní 21 years nígbà yẹn. So bí èmi àti òun ṣe ń dóra wa nìyẹn. So bí mo ṣe wá tẹ̀pa síbẹ̀ nìyẹn.
Kí ló tẹ tà pa síbẹ̀?
Mo wá gbádùn woman yẹn gan.
Òbò ọ̀rẹ́ òbò ọ̀rẹ́ yín, òbò ìyá ọ̀rẹ́ yín.
Woman yẹn dùn ju
Ah, ó ga o.
Mo gbádùn woman yẹn, gbogbo àwọn girlfriend mi gan ni mo ṣí wọn lẹ̀ ni. So èmi àti woman yẹn ti wá, àwa ń ṣeré yẹn gan tó yẹ pé ẹ ní tábà wà ní school, woman yẹn máa wá mi wá sí ìlú tèmi àtọ̀rẹ́ mi ti ń lọ school, kò ní jẹ́ kọ́mọ ẹ̀gán mọ̀, á gba hotel. Èmi náà máa sọ fún ọ̀rẹ́ mi pé mo fẹ́ lọ class, so mumsy ẹ̀yẹn ni máa lọ káàtì. So mo ṣáà máa bá ṣeré tílẹ̀ máa fi mọ́. Ó ń tọ́jú mi gan, fún mi lóríṣiríṣi. Ìgbà tí wàhálà wa máa ṣẹlẹ̀, ó wá lóyún.
Ah. Hey.
So ìgbà tó lóyún fún mi ni ọmọ ẹ̀ wá mọ̀, àdẹ̀fẹ́ àdẹ̀wà ń final year. So ọmọ yẹn dàrú, òun ló jẹ́ kí n ní extra year because ó lé mi kúrò ní school ní kó máa pa mí. So òun ṣáà ló da àárín mi àtọ̀rẹ́ mi yẹn rú dè mí. Mo regret kíní yẹn, but woman yẹn dùn ní reason tí mo fi ṣe é nìyẹn.
Ọbọ oyún tó wá níyẹn ń kọ́, ṣó lọ ṣe?
Ẹ ó sọ pé ó máa keep ẹ̀ ńgbà yẹn pé, but èmi ní pé mi, ó ní pé kí n má worry. So mi ṣáà mọ bó ṣe ṣe because mo lose contact pẹ̀lú wọn, mi mọ nǹkan tó wá ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ mi àti ìyá ẹ̀. I don't know wetin come happen again.
Ah, ah. So ẹ wá gbádùn òbò ọ̀rẹ́, òbò ìyá ọ̀rẹ́ yín.
Ẹ woman ṣe mọ ìgbà tèmi lọlé wọn lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ mi yẹn ó máa ń ṣe night, so woman yẹn ló gbé súnmọ́ mi. But tẹ́ bá rí, because ó tètè bí ọ̀rẹ́ mi yẹn, ó dàbí pé bí 19 years ló wà ńgbà tó ti bí. So ó sì young gidi, ẹ ó dùn gan ju àwọn sisi tí ò tí ì bímọ. So òun ló gbé súnmọ́ mi. Ìgbà tí mo débẹ̀, mi ì lè kúrò ńbẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ̀yin ọkùnrin, mo máa ń sọ nǹkan kan fún yín. Mo fẹ́ sọ fún yín categorically pé ọkùnrin ní good heart ju ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ. Though ẹ̀yin lẹ máa misbehave jù, but ẹ tètè ní forgiving spirit. The only thing tí ọkùnrin ò kí ń forgive òun ni tó bá mú ìyàwó ẹ̀ báyìí pé wọ́n ń dó ìyàwó ẹ̀. But every other thing, nígbà míì, ọ̀rọ̀ àlùfàǹṣà, ọ̀rọ̀ kìíní kan tọkùnrin bá ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà, wọ́n máa ń gbàgbé. Bẹ́ẹ̀ obìnrin, iyán ọdún 10 máa ń gbóná ní ọwọ́ obìnrin fẹ́, ó máa ń gbóná lọ́wọ́ obìnrin fẹ́lí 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 ni. Obìnrin ò kí ń sábà forgive. Wọ́n máa ń forgive, but wọn ò kí ń forget. Ẹ try, ẹ má jẹ́ kí obìnrin máa fi ìyà yín de ọjọ́ alẹ́. Ẹ gbọ́ nǹkan tí obìnrin, sister tó pè yẹn sọ. I am not going to condemn anybody, torí pé ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ wọ́n sọ wípé 30 years lọkùnrin yẹn máa fi jẹ ìyà yẹn. So ó mì pé ó máa jẹ ìyà yẹn, ó lè kú sínú ìyà yẹn gan. But èmi sì máa pè wọ́n after the show, kán bá reduce ẹ̀ sí bí i 15 years. Tó bá ti gba 15 years lọ́wọ́ mi, tó bá ti jẹ 2 years nínú 15 years yẹn, á tún bẹ̀ wọ́n pé kán tún bá wa reduce ẹ̀.
Bẹ̀ wọ́n ní 30 years láfi jẹ ìyà yẹn. Ẹ lè imagine ẹni tí ó níyàwó ńlé, tíyàwó máa wọ bomb short, but tí kò ní jẹ́ kó fọwọ́ kàn òun, tó dẹ̀ máa mọ̀ pé ìyàwó òun dóko, kò dẹ̀ jẹ́ kó lè dóhun. Mi ò dẹ̀ lè blame obìnrin, mi ò lè blame ẹ̀, because ó sọ pé 30 years ló fi jẹ ìyà. Bóyá tó bá jẹ́ pé ó ti kú sínú ìyà tó ń jẹ yẹn, ó lè má lẹ́nu àti sọ̀rọ̀ lẹ́ni. Bóyá àlè tó níyẹn, bóyá àlè yẹn ló wá rescue ẹ̀. So mi ò lè blame obìnrin yẹn. Hello.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín.
A kú ètò.
Ta lẹ̀yin dó, ìyá ìyàwó yín?
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. Èmi ò ní èèyàn tí mo dó. Mo kàn last statement tẹ̀sán ni mo kàn fẹ́ commend yín lé lórí pé ẹni ẹ kú iṣẹ́. Ẹ really mọ ọkùnrin gidi gan. You know us, you know men's attitude. Mo really commend yín.
Yeah, ẹ ṣé.
Mo dẹ̀ really mo appreciate yín gan. Mo dẹ̀ mọ ẹni tó fẹ́, mo mọ̀ pé ó máa gbádùn yín gan. Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣeun gan.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Ẹ ṣeun.
Ẹ ní nice day.
So nígbà míì, àfobìnrin tó bá fẹ́ ṣèkà, yàtọ̀ sọ́kùnrin tó bá nàyàn àbí tó bá abuse ẹ. Tọkùnrin bá wà responsible, kó ṣe gbogbo nǹkan tó bá sọ fún yín ló yẹ kẹ́ máa count. Ìgbà míì, bọ́kùnrin bá ṣe feel emotion wọn gbùdùgbùdùgbùdù, bá ṣe feel wọn ti sọ ibi táwọn dẹ̀ sọ sí, ọ̀rọ̀ wọn lè tóbi lóòótọ́, but ibi tó especially tó bá wà responsible nu wọn, nǹkan tó máa ń rò ní pé ládùúrú bí mo ṣe ń ṣe fún ẹ̀wọ̀ ọmọ yìí, kí ló fẹ́? Wọ́n lè sọ̀rọ̀ tó máa heavy. Kò mí pé wọ́n mean ẹ̀, kò mí pé wọ́n mean. Ẹ̀yin ọkùnrin náà, ẹ máa kóra yín ní ìjánu kẹ́ má bàa jìyà ọjọ́ alẹ́, torí pé àwọn obìnrin tẹ̀ ń sọ sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń lè forgive, wọn ń dáríjì wọn. Èyí tó bá wà responsible ni mò ń sọ o. Kò ṣe ọkùnrin tó ń nà yàwó o, kò ṣe ọkùnrin tí ò ní regard fún yàwó o. Àwọn ọkùnrin kan wà, wọn ò lè record ẹ̀ nínú life wọn páwọn gbọ́wọ́ sókè na obìnrin rí. Obìnrin dẹ̀ ti wà nílé wọn for years, wọ́n lè sọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn. Tọkùnrin ò bá tiẹ̀ nà mí, ṣé bó sọ̀rọ̀ sí mi ni? Tó bá lù mí rí, tí mi ò record ẹ̀ pé ó lù mí rí, tó bá sọ̀rọ̀ sí mi, torí tó bá lu obìnrin, ó wà responsible. Tó bá sọ̀rọ̀ sí mi, mo mọ time tí mo máa padà wá bẹ́ẹ̀ pé ó dẹ̀ sọ nǹkan báyìí sí mi, kò dẹ̀ dá o. Nǹkan báyìí ló sọ, nǹkan báyìí ló sọ. Èèyàn ń sọ bẹ́ẹ̀, máa jẹ́ kó feel, máa jẹ́ kó wà ashamed of yourself, máa jẹ́ kó feel bí àgbàyà, but mi ò ní bú ẹ. Ọ̀rọ̀ ni mo máa sọ, ọ̀rọ̀ ni. Àwọn ọkùnrin yìí tó bá ti sọ, ẹ má jẹ́ ká máa tàbí tó bá àwọn nǹkan kó wà tó máa ń ṣe tó yẹ pé bí táwọn bá ti ṣe sí, wọ́n ti gbàgbé, wọ́n ti expect pé ìmíì máa ṣẹlẹ̀ pé káwọn ṣe, wọ́n ti gbàgbé. Báwo obìnrin à kí ń gbàgbé ọ̀rọ̀, àdè máa fi ń dúró dè wọ́n lọ́jọ́ iwájú. Hello.
Hello.
Yes.
Àǹtí Yínká.
Ẹ jọ ṣe lè pa Facebook yín, ẹ lè gbọ́ méjèèjì pọ̀.
Kí lẹ sọ?
Ṣé mọ̀ ẹ, a máa wá fi kinní yẹn, a fi gé wọn jẹ lọ́jọ́ iwájú. Ọkùnrin tó bá sì nífẹ̀ẹ́, tó bá sì nífẹ̀ẹ́, tó tọkùnrin àbà, tọkùnrin bá kẹ́yàn, bóyá mo léyàn nínú life mi tó ń kẹ́ mi, tó ń rìnrìn pé kíyà má jẹ mí, tó ń rìnrìn pé kí ojú mi má ráre, kí ló fẹ́ ṣe fún mi? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ sí mi tí màá wá ní pé kíyà jẹ, pé ókè o, màá wá lọ dúró díẹ̀ lọ́jọ́ iwájú kíyà jẹ? Mi ò ní lè ṣe, because ọkùnrin tó bá dúró, tó wà responsible, tó dúró nídúró pé kíyà má jẹ, àwọn nǹkan míì tó bá sọ, ẹ má jẹ́ ká máa mú dání. Àfọkùnrin tó bá ya wèrè. Hello.
Hello, hello, ma.
Yes.
Yeah, ẹ ṣe TNT nìyẹn.
Àwọn ni, live and direct.
Ok ma, yes ma, mo kàn láti US ní ẹ̀rọ ma.
Yes, sir.
Nípa pé òbòwò lèèyàn jí dórí. In fact, oh, I was in Nigeria then. Ẹnì yẹn gan-an ló kàn jí mi dó. Ẹnì yẹn wá ṣe home lesson fún ọmọ mi.
Ó ṣe home lesson fọmọ yín?
So bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ ní mi kì í gbélé bí Nàìjíríà, mi kì í gbélé. Ó wá di ọjọ́ yẹn ṣá, mo wá wà nílé, ọmọ ti jáde school, ọmọ wà ní inú bedroom, mi wà ní bedroom. Ìyàwó mi ò dẹ̀ sí, ìyàwó mi registered nurse ni, then she was psychiatric nurse at Yaba. So kó tó gbogbo wa wà ní ẹ̀sìn. So bí bó ṣe dé báyìí, mi ò rí má tilẹ̀kùn lẹ́yìn. Bí mo ṣe tilẹ̀kùn lẹ́yìn, mo kàn wá ní wá kanlẹ̀kùn, mo wá sílẹ̀kùn, mi dẹ̀ wọ bọ́sà.
Ó ti ó wá rẹ́pọ̀.
Bí wàá dẹ̀ bá ó ń bọ̀, ó fẹ́ kọ́ ọmọ, ó fẹ́ kọ́ ọmọ.
Èmi wá tilẹ̀kùn lẹ́yìn tẹ́lẹ̀ torí pé mò ń ṣe fídíò pọ̀ pẹ̀lú girlfriend mi kan. Àmì rẹ̀ ti dìde, ó ti dìde lórí nínú bọ́sà tí mo wọ̀. So wá kanlẹ̀kùn wá sílẹ̀, okó yẹn lòún rí.
Okó yẹn lórí.
Okó mi yẹn lórí. Ó kàn wò mí báyìí, ó ń bá ó lè gbádùn o. Mo ní ìgbádùn wo? Àwọn ìyàwó yín gbádùn o. Mo ní ìgbádùn wo? Ní àkáṣe jẹ olókè o. Ọmọ ń kọ́ ọmọ lọ́mọ wà ní ó dẹ̀ kọ́ ọmọ. Ó wá ní mìmá ní nọ́mbà yìí. Mo wá fún nọ́mbà mi. Ó lè pè mí lálẹ́ nìyẹn. Ìyàwó onídẹ̀ ni. Ọdún 3 ní ọkọ ẹ̀. Ó sì pè mí lálẹ́ nìyẹn pé òun mọ̀ òun tó yà tó fẹ́ fi lò mí lọ́la o. Nípa ìlà ṣe yẹra mo lè fix sí. Bá ṣe wọlé báyìí bí mo ṣe lọ sábà mi tó wà nìyẹn. Mo ṣe mo vat mo dó wúmà yẹn, mo dó wúmà yẹn. Ìgbà tí máa lọ orí kẹrin lórí ẹ̀ báyìí ló gbókò yẹn sẹ́nu òjò náà fẹ́ kókò yìí lọ sẹ́ẹ̀. Títí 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 mo dó wúmà yẹn for over 4 years. Ó lè pé mo sì wá wá US. Ìgbà tí mo dé US gan, mo send bí up to 500K sí ó tó yẹ tàbí ìṣara ẹ̀. Ó yìí máa ń pè mí bó ṣe ti bá wá léṣe kò mí kò mí ìwà bẹ̀.
Ó máa ń pè yín ṣé pé ṣókó yín sì wà ń bẹ̀ ẹ́, ó kó yín máa lọ ni oníṣekúṣe aṣẹ́wó.
Oníṣẹ́ kò mí ìwà ń bẹ̀ ṣá olóhùn ìdí ẹ̀ torí ẹ̀ tó ti dé US báyìí ẹ̀ lágbára mọ́ pé ti tẹ́lẹ̀ mọ́. Mo ní aláàkọ́ àmọ́ ṣe.
Ẹjọ́ tíṣà ọmọ yín lọ́rọ̀ kan ṣá.
Ó wá kọ́ ọmọ mi ní mẹ́sì mi.
Àwọn kọ́ ọmọ yín ló bless. Ẹ̀yin obìnrin, ṣe ń gbọ́? Ẹ máa kọ́ gbọ́ àwọn home lesson teachers. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Kò ń ṣe gbogbo obìnrin. Èmi o, obìnrin ọkùnrin tí ò bá wà responsible, mo lè má take àwọn nǹkan ọ̀bọ̀. Tọkùnrin bá wà responsible, kò ṣe gbogbo obìnrin ló máa dàbí èmi, ló máa dàbí àwọn kan. Tọkùnrin bá wà responsible, tí mo rí pé ó bá mi gbẹ èrò re, tó ń ṣe rere sí mi, kò sí nǹkan tó lè sọ, màá believe pé ẹni tó ń ṣe rere sí mi ṣó láti tún sọ pé òun fẹ́ tún fẹ́ máa wá ìbàjẹ́ mi ní ọkùnrin tó bá ń ṣe rere sí mi. But ọkùnrin tó bá wà responsible, tó bá sọ àwọn ọ̀rọ̀ kan, èèyàn lè máa rò pé irú èèyàn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn people yìí máa ń sọ, àwọn ọkùnrin yìí, ibi tó bá ti jà sí, ibi tó bá ti ṣe pé kinní sí, ibẹ̀ ló ti tán sí. Àwa la máa ń gbé nǹkan sára. So àwa dẹ̀ ní ẹ̀yin ọkùnrin, ẹ ní láti wà very very careful pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ máa máa sọ, kẹ́ má bàa máa jìyà ọjọ́ alẹ́.
Hello.
Ẹ wò, máa block nọ́mbà yìí. Mi ò like background noise yẹn. If you want to speak to me, move away from the noise. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣọ́ àwọn nǹkan tẹ́ máa máa sọ jáde lẹ́nu. Àǹtẹ́ bá dẹ̀ tí mo pẹ́ ti sọ àwọn ọ̀rọ̀ yẹn tó ń dùn ìyàwó yín, ẹ try láti máa mọ bẹ́ ṣe máa túbá, ẹ try láti máa mọ bẹ́ ṣe máa wójú rẹ̀, pàápàá ìyàwó tó bá mọ̀ pé ó fẹ́ dúró tì lọ́jọ́ alẹ́, tó bá rẹ ara, tó bá rẹ ìjà, kọkùnrin kan kóbìnrin kan má máa fìyà jẹ lọ́jọ́ alẹ́. Irú obìnrin yẹn ń sìn, èmi ò lè blame wọn, mi ò lè blame wọn, mi ì dẹ̀ lè bú wọn, torí òun ló mọ ohun tójú ẹ̀ ti rí, òun ló mọ nǹkan tó ti go through, òun ló wọ bàtà, òun ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀, òun dẹ̀ ló mọ̀ wípé marriage yìí òun ò lè filẹ̀, torí òun ló mọ nǹkan tóun ti put in, ó mọ nǹkan táwọn ti jọ ní together, ó mọ àwọn nǹkan táwọn ti jọ kó jọ. Ó dẹ̀ mọ̀ pé tóun bá filẹ̀, ó mọ̀ bóyá ó máa pay òun, bóyá kò ní pay òun. Kò dẹ̀, ó dẹ̀ láti make ara ẹ̀ happy. Mi lè ní kó má make ara ẹ̀ happy, mi lè ní kó má make ara ẹ̀ happy. Ọ̀nà kọ̀nà tó bá wèèyàn ló lè fi make ara ẹ̀ happy. Mi ò ń ṣe ìyá anybody, mi ò ń ṣe ẹ̀gbọ́n anybody. And bí mo ṣe wà yìí, èèyàn kan ò lè kọ́ mi bí mo ṣe máa lo ìgbésí ayé mi, nítorí pé mo ti ń wá sórí social media, mo wá ń ṣe show. Mi ò dẹ̀ lè kọ́ anybody bó ṣe máa lo ìgbésí ayé ẹ̀ nítorí pé ó jẹ́ fan mi. Gbogbo àwọn tó jẹ́ fan mi, àrí tó ní ọpọlọ jù mí lọ, àrí tó jù mí lọ, àní tó mọ̀ òwe jù mí lọ, ṣùgbọ́n bóyá kò lè jáde bí èmi ṣe lè jáde. So mi ò lè correct wọn, mi ò dẹ̀ lè máa order wọn pé, "Why are you doing this? Can't you do this, do that?" Ẹ̀yin tẹ́ wà ní social media lẹ máa ń fẹ́ tailor life èèyàn, lẹ máa ń fẹ́ teleguide life èèyàn, and it's not supposed to be so. Oh. Hello.
Hello, Madam Yinka.
Sir.
Ẹ kúrò lẹ́ abẹ́ ẹ̀ka sàn.
Ẹ káàsán.
Mo send mail sí yín lórí Gmail, mo send mail sí yín, ẹ reply. Mo tún send message sí yín lórí inbox náà.
Mail wo lẹ send?
Messenger, ẹ respond.
Mail wo lẹ send sí mi?
Mo ti send mail yẹn láti about 3 days or 4 days ago.
Nípa kíni?
Ma?
Nípa kíni?
So mo wà ní UK báyìí. So mo ní mo send mail yẹn pé kẹ́ link pé o pẹ̀lú anybody.
Ẹ lọ sórí Ṣàbàrí Kòlò. Hello.
Ẹ káàsán ma, ẹ kú ètò mọ̀.
Ẹ káàsán.
Yes ma.
Yeah.
Mo fẹ́ dá sí tòní.
Ẹ hold on. Hello.
Hello, àti Yínká.
Bí ẹ mò ń gbọ́ yín. So gbogbo ẹ̀yin tí ẹ bá ń ṣe event, tẹ́ ń wá ẹni ẹbí ẹ tó máa bá yín decorate hall àbí tó máa bá yín decorate event place yín, ẹ pè His Excellency UK sórí +44 7946469916, +44 7946469916. Already to wear by Abeni fún kaftan, jalamiya, hijab, turban. Ẹ pè ẹ WhatsApp wọn lórí +234 810 917 6616. Ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Yeah.
Ẹ mo ń gbọ́ ètò yìí lọ́wọ́ lórí Facebook ni bọ̀ mo wọ́n dà yìí pé ẹ ti parí ẹ̀ tó bí 1 hour ago mo rí pé ẹ rí pé.
Mi gbọ́ nǹkan tẹ́ ń sọ tẹ́ ń ọmọ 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 ọmọ. +234 810 917 66416 fún Already to Wear by Abeni. Danabit Homes and Properties, iléeṣẹ́ tó ta ilẹ̀ tó pójú owó. Ẹ pè wọ́n sórí +234 7044433316, +234 7044433316. Ẹ má gbàgbé, máa tún wá sórí ètò yìí lọ́la pẹ̀lú another interesting topic. Ẹ kú mọ̀ pé mo máa ń drop nǹkan ní gbogbo àárọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ mọ ọ̀rọ̀ bàbá àwọn ọmọ yín gbé wá kó máa bá yín ṣépè fún wọn, ẹ mọ̀ pé ń ta lùbáríkà àwọn ọmọ yín ni o. Wọ́n máa fi èpè ránṣẹ́ sí àwọn ọmọ yín náà. Mi ò fẹ́ pẹ́ lórí show yìí, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. A ó máa ríra pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Èmi ni tí tòótọ́ Yínká TNT. Ẹ lọ sórí sabarikolo.com. Gbogbo èyí tẹ́ ń pè mí, can I speak with you? Mi ò ní bẹ́ anybody sọ̀rọ̀. Ẹ lọ sórí www.yinkatntconsulting.com, kẹ́ lọ sí book section bẹ́ẹ̀, then I'll be able to speak to you. Then sabarikolo.com, make sure you remember your password and username. Èmi ò ní wá fẹ́ anybody tó bá ẹ lọ kọ́ síbì kan, ẹ dẹ̀ lọ learn bó ṣe ń browse, fiddle with the website, ẹ play around with it. Ẹ má sọ pé kò séyàn bẹ́ẹ̀. People are getting relationship there. Àwọn dẹ̀ wọ́n á fún mi ní feedback. So tó bá di end of this month, last Sunday of this month, a máa ṣe manual matchmaking, especially with American and Nigeria àti London. Mo ní àwọn orúkọ kan lọ́wọ́, àwọn tí mi ti get back to. I will definitely get back to you in due course. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ire o, Láyínká, bye.